It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ wọnú gbọ́. Ìsọ̀kúwọ̀rọ̀ àwọn ọ̀nà ẹ̀mí làdùfẹ́ ọmọ àjọngọ́lọ̀. Dàdá mi o! Dàdá mi àrà, dàdá mi ilé. Bàbá mi àjọngọ́lọ̀.
Ó yá ẹ̀yin àjọ̀nú inú igi, ẹ sílẹ̀kùn igi fún mi.
Ẹ sọ fún kábíyèsí yín, ẹni tó bá máa di òṣùpá tó ń bọ̀, mo bọ̀ wá já lólè láàfin.
Ká tiẹ̀ wípé aráàlú ń nà ká àbùkù sáàfin, ṣé wọ́n olórí ò yẹ kó gbẹ̀rí mi jẹ́?
Inú rẹ̀ mọ̀ bu òórùn sá kí n ṣe bọ̀ fún wọn níwájú àjọngọ́lọ̀. Oògùn alára nìkan ló bá mi lọ ló fọ́ lójú òsì.
Ọmọdé sí ni ọ̀tí mọ̀dé, àgbò sí ni ọ̀ní rọ̀rọ̀ pẹ̀lú, ajá tó bá gbómi yọ dẹ́rán ògùn.
Kí láǹfààní pé wọ́n joyè jagunjagun?
Bí kò kú sógun ni mo ṣe rán ọ lọ́wọ́.
Òpònú afọ́fun tó ń pè tàǹbà pa mí lẹ́yìn.
Àgùnfẹ́ dára lóbìnrin, ẹ̀wù orí rẹ̀ ó dúdú ó gùn. Tí ò bá kí n ṣe àfojúdi, èmi kọnu ìfẹ́ sí o, ìwọ ò jẹ́ mi ní o, ọsàn tó sì rí gbajúmọ̀.
Ẹyẹ ọkọ lásán ni ó fi jẹ.
Ìwọ náà mọ̀ pé ẹyẹ ọkọ lásán lásán ni ọ́.
Ẹgbẹ́ mi ò fẹ́ dàmí rà ẹgbẹ́. Níwájú èmi àjọngọlọ, oògùn burúkú tí gbénú àdófò.
Àsìkò tí wàá tó tẹ́ẹ̀fìrà yín hàn nínú ìlú ibẹ̀ ti jẹ́.
Agbáláyà orúkọ tá a pè wọ́n ilẹ̀ lánàá kó gbé wọn mẹ́.
Òde kí lè tú wọ́n wàá jọ ọmọ yìí pé èmi mo nínú ilé yìí.
Kí ló dé tó yọ sí mi lójijì?
Báwo lẹ ṣe máa sọ wípé kábíyèsí ló fi ọwọ́ ara wọn tú ọ̀dàlẹ̀ sílẹ̀ lẹ́ni tí gbogbo èèyàn mọ̀ wípé òun ló ń dà lóru?
Ààrẹ wa ta kété bí ẹni ògbódò tán. Ọ̀rọ̀ rẹ̀ ká dẹ́rù eléyìí wò.
Òfóhùn ènìyàn fóhùn ẹlẹ́yẹ.
Àwa lọ bàbà tí ń gbára ìlẹ́yìn kan, àfikún pa ẹni tí ń yájú sí wa.
Ọ̀sálẹ̀ bàbá mi ẹgbà mí. Èmi làdùfẹ́.
Èèyàn kan tó ṣe é ṣe èèyàn tí gba èèyàn ó sì mọ jẹ̀yà tí wọn ò ṣe.
Téèyàn bá fi ti pamọ́ tí ì ṣe tiẹ̀, ẹ̀kúlẹ̀ àbámọ̀ ní ọjà sí o.
Mo ní kí ẹ̀gbọ́n mi jà kaná, mo fẹ́ bá yín bà wọ̀ nínú ìlú yìí. Ìkòkò onígbọ́mi kó gbẹ̀yìn kó tún gbà ṣọṣọ.
Ẹgbẹ́ òré ètè o, kọ́kọ́ kọ́sáwọ̀ ẹran kọ́fọ̀n bí ènìyàn.
Ya Allah, ya Allah, la ilaha illallah, la ilaha illallah.
Ọlọ́gbẹ́ni, ẹ kí ló ṣe fún wọn?
Mo ṣe gangan.
Torí ọ̀rọ̀ tèmi wò yìí kò ṣeé fojú lásán wò.
Wọ́n mo promise ẹ, ṣó níbi tí àbúrò ẹ wà yẹn kò ní dé.
Ká má sọ bẹ́ẹ̀ mọ́, ká dá padà. Sọ fún ká má sọ bẹ́ẹ̀ mọ́.
Wàá ṣò ìyá wèrè ni. Báyìí pé ọkọ̀ lọ fún mi, kò fẹ́ pa ẹ́ lẹ́ni pé.
Èmi ló bá sọ̀rọ̀ tó ń dúpọ́ tó ń dútẹ̀.
Ayé mi bàjẹ́ ni. Yé bá.
Ẹran tó mérè jẹ, òun ló jẹ́ kí gbẹ̀gìrì ó ṣàn. Ìwọ gangan lẹ́ni bí.
I don't know what the problem is. Babe, what is going on? What is so me? Kí ló fẹ́ fi ṣe? Ayé ètí tí wọ́n fẹ́ bàjẹ́ débi wípé kò sí nǹkan tó kè mí.
Ọmọ kí ni àmì tèmi, wọ́n sọ pé èyí láti ní ẹni pé káta pọ̀ wọn ọmọ tán, ọmọ tèmi àbí tiyín, ẹ̀jẹ̀ mọ̀ pọ̀ ọmọ tiyín ni ẹ̀mẹ́ta pọ̀ ọmọ tèmi.
Orò tá a wá ṣe fún ọ lónìí, orò ìjánu là á pè é.
Kí ló dé tí pétépété ayé wa fi gbé ọ lọ báyìí? Níbo ló wá gbà lọ?
Kí ló tó ń ṣe báyìí? Kí ló tó ń ṣe bí mo dé?
Ee má ni mo gẹ̀ẹ́sì obìnrin, má ni mo gẹ̀ẹ́sì obìnrin náà àbí Farouk la.
Kí ni ìyàtọ̀ jàgbà àti àlọ́kọ́ ló ń kígbe?
Èmi tí mo pé bọ́rọ̀ ẹ ṣe máa já sí nìyẹn, because I know that you are a bundle of disappointment. You are tantamount to nothing and you cannot amount to anything. You are nothing but a failure.
Màmá drop 200,000 s'account ẹ̀.
Iye tí ń ṣe yìí
Yóò ṣe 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 tí ó tì tí ó pàdé ikú nu o.
Ká jagbà lọ́tún, jagbà lọ́sì, ká gbowó site, ká gbowó pápá, ká gbowó ọjà, ká tó dídí.
What's the first thing first? Kí a máa ṣe, báwo la ṣe máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀? Can we do it like today, tomorrow? Báwo la fẹ́ ṣe?
You are my enemy as from today. And no matter how rough the jungle is, zebra lines will never be erased.
Confirm.
Ṣọkọ níní wájú achievement ni.
Gbogbo nǹkan tó fi fún mi latitude lélẹ̀.
Mo mọ nǹkan tó máa ń dá mi lọ́rùn nípa ẹ̀, skin ẹ̀ black and shine.
Má ní ẹ̀ ń deceive ẹ ni, má ní ẹ̀ ò love ẹ.
Jẹ́ ká jọ máa ṣeré tí wọ́n máa fi rọ́kọ tó fẹ́ fẹ́.
Ọmọ mi kọ́.
Mi ì lè gbà kí èèrà kó rìn, mi ì lè gbà kí anybody gbà ẹ̀ mọ́ mi lọ́wọ́. Ẹni tó bá fẹ́ gbà ẹ̀ mọ́ mi lọ́wọ́ á jẹ́ pé ó ṣetán láti pa mí nìyẹn.
Sórí máa gbọ́ ọmọ tó ń pariwo pé ó fẹ́ fẹ́, ó fẹ́ fẹ́ yìí, ó lè dẹ́rù ọmọ ìgbé.
Tani ni? Tani?
Táwọn Balinga ni. Customer is always right.
Ah, ṣé kọ́sọ́mà lélẹ̀?
Yes.
Tó mú jùgò kan rí láyè rẹ.
Pèmí síre ojú òfò ojú ọ̀dùn. Ta ló máa rí irú ẹ̀ tá a sọ pé òun ò rọ́mọ?
Ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn ò lè ṣe ju nǹkan tọ́mọ yẹn sọ pé òun ti ṣe lọ.
Gbẹ̀yìn ọ̀bà rẹ ni bá la máa dàbí ọ̀lẹ ni. Yeah, fine, you are enterprising, but ṣọ́ọ̀pù ẹ̀ ló dàbí kúbíkù yìí.
Tí mo bá lówó lè ní, máa lówó lọ́la. Obìnrin ò fowó ọ̀la, owó ìní ni wọ́n fẹ́.
Mi ò mọ bí àárín ẹ̀. He didn't told me. I didn't find out.
Ṣé wọ́n ṣe pé àkójọ fún wọn?
Àti wọ́ àti máàlù tó mú píṣọ ẹ̀ wá yìí, mi ò ní interest nínú ẹ̀yin méjèèjì.
Ó ti di ex mi nìyẹn. Bygone is bygone.
Èní kọ́ ló ti mọ̀ wá ara lé ẹ̀.
Tó bá ti sọ pé ó fẹ́ gbé ẹ kúrò níbẹ̀, insist that you will not follow them, okay?
Ẹ sọ pé òkú ni mo wá gbé.
Òkú bíi ti báwo? Ọkọ mi ò ń ṣòkú àlàyé ni, kò kú o.
Bí ìlà bá kọlà. Bí ìlà bá kọlà. Ìrírí ọ̀rọ̀ rẹ̀.
Kò sí gbákejì, kò sí kẹta ìbejì o. Má ṣe kájọ bí ẹjọ́ kó fàdùkẹ́ alájọ. Kò sí gbákejì o, kò sí kẹta ìbejì o. Má ṣe kájọ bí ẹjọ́ kó fàdùkẹ́ alájọ.
MSP on the mix, baby.
Àdùkẹ́ alájọ lóde. Àdùkẹ́ alájọ lóde lóde o. Àdùkẹ́ alájọ lóde. Àdùkẹ́ alájọ lóde lóde o. Bí wọn kò mẹ́rin o kò gbóhùn erin, bí wọn kò mọ̀sá o kò jiyọ̀ lọ́bẹ̀. Bí wọn kò mẹ́rin o kò gbóhùn erin, bí wọn kò mọ̀sá o kò jiyọ̀ lọ́bẹ̀. Bí wọn kò mẹ́rin o kò gbóhùn erin, bí wọn kò mọ̀sá o kò jiyọ̀ lọ́bẹ̀. Bí wọn kò mẹ́rin o kò gbóhùn erin, bí wọn kò mọ̀sá o kò jiyọ̀ lọ́bẹ̀. Ọ̀nà ajé àtọ̀rọ̀ ajé o, ọ̀rọ̀ ajé àtọ̀nà ajé ó jìn gan o. Ojú máa jìn sí kòtò lọ́mọ ẹ̀dá fi ń ga wù. Tó bá ro ohun tó gọ̀ sí kọ́lọ́fín ọmọ wa tọ̀ sára. Ṣàpè mí ládùúkẹ́ àdùkẹ́ alájọ o. Owó ní kókó, kókó kókó. Èmi ládùúkẹ́.
Ibi igi ọ̀gẹ̀dẹ̀ bá wó sí, ibẹ̀ ní rà sí. Àlàpà pé kò tíì tí màá fi lọ, tí màá fi dé, o ò gbọ́dọ̀ jí sáyé.
Tí n bá dàgbà máa lówó, títí rere làwùsá ń jẹ pẹ́lẹ́sẹ̀ ìmọ̀lẹ̀ títí rere. Tí n bá dàgbà máa kọ́lé, títí rere làwùsá ń jẹ pẹ́lẹ́sẹ̀ ìmọ̀lẹ̀ títí rere. Gbogbo àìsíkì ẹ̀yin oníbàárà mi tẹ̀ ń dájọ́ sí mi lọ́wọ́ tó fi ń ṣe oríire kó máa jẹ́ ti tèmi. Gbogbo ire àwọn oníbàárà mi tó ń dájọ́ sí mi lọ́wọ́ kó máa jẹ́ ti tèmi. Gbogbo nǹkan tó da tó wà lára yín kó máa jẹ́ tèmi. Gbogbo ìbànújẹ́, ìyọnu, ìfàsẹ́yìn tó wà nínú ayé tèmi kó wá máa jẹ́ titi wọn títí láéláé. Títí rere làwùsá ń jẹ pẹ́lẹ́sẹ̀ ìmọ̀lẹ̀ títí rere.
Ọ̀rọ̀ ajé àtọ̀nà ajé òjì gan o. Ojú máa jìn sí kòtò lọ́mọ ẹ̀dá fi ń ga wù. Tó bá ro ohun tó gọ̀ sí kọ́lọ́fín ọmọ wa tọ̀ sára. Ṣàpè mí ládùúkẹ́ àdùkẹ́ alájọ o. Owó ní kókó, kókó kókó. Pè mí ládùúkẹ́.
Táńpẹ́pẹ́ inú àdó, ẹ bá mi ṣe níyè kó jí sáyé tọkàntara.
Àdùkẹ́ alájọ lóde lóde ha. Àdùkẹ́ alájọ lóde ha. Àdùkẹ́ alájọ lóde lóde o. Bí wọn kò mẹ́rin.
Ẹ máa ṣàánú mi, ẹ gbà mí. Ṣeréṣeré ni mo máa ń pọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo pọ̀rọ̀ ìlówè, ó ti láàárọ̀ nù. Ha! Hey! Àwọn èèyàn tiẹ̀ dájọ́ mọ́. Yìí tán dá, tán dá tì, ká continue, wọ́n ní rọ́ o. Ká mú another one, wọ́n ní láíláí. Àti weekly, àti monthly, àti daily, kò sí kankan tán dá. Tí bá dọ́dọ̀ àwọn customer mi pé ẹ jẹ́ adájọ́, wọ́n á ní rárá o, àwọn tí ní new customer, Àdùkẹ́ alájọ ni wọ́n ń sọ. Àdùkẹ́ bíi ti báwo, Àdùkẹ́ máa wà láàyè títí ẹ̀, èmi náà máa wà ní ààyè ti tèmi. Ó kọ mí lóminú o. Ṣé tẹ rí 250 tẹ yá mi tí mo ní mo máa dá padà, tí mò ń fẹ́ ní dé ní faladọ́là fún yín? Ẹ ṣèyàn. Mo dẹ̀ mọ̀ pé torí ẹ̀mí mímọ́, torí pé ẹ jẹ́ representative ìwà mímọ́, òun ni o. Torí tó jẹ́ pé mi ni, ẹ tajọ́ ń lò fúnra wa yá ti di o. Má ti ṣe wèrè gan. Mi ò, mi ì ní àlàáfíà, mi ì ní wà. Mi ì ní anybody láti sọ fún mi pé mi ní wà torí èmi gan mọ̀. But I must commend you. Ẹ try fún mi gan.
Ní ọjọ́ kìíní àná tẹ wá yá owó ní ọwọ́ mi, tí mo sọ fún yín pé kẹ́ fi ọ̀rọ̀ yín kẹ́ fi lé Ọlọ́run lọ́wọ́, ẹ sọ pé ẹ̀yin fẹ́ ṣe online service, ẹ wo ibi tó bá yín dé báyìí.
Ẹ má bínú. Ó dáa. Mo ti gbàgbé pé ojú ogun láyé.
Wọ́n ti dójú ẹ̀ báyìí.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ mo wá ní kí n bí yín pé kí wà ní solution báyìí, kí ni nǹkan tí mo máa ṣe. Mo ti ṣetán láti súnmọ́ Ọlọ́run. Mo ti fi gbogbo ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run kó lò.
Solution wà. Solution ẹ̀kọ́ tó wà ní pé kẹ́ lọ sórí òkè àpáta, kẹ́ lọ fi ọ̀rọ̀ yín kẹ́ lọ fi lé Ọlọ́run lọ́wọ́, kẹ́ sun ẹkún, kẹ́ sun ẹ̀jẹ̀.
Láì ṣe Bùnmi Akínláàánú, omi ojú mi ń béèrè àánú. Ẹ má bínú, ìgbà tẹ́ ẹ sọ, gbogbo nǹkan tẹ́ ẹ sọ ti yé mi pé lákòótán kí n fi ohun gbogbo lé Olúwa lọ́wọ́. Àmọ́ ẹ lè sọ ẹ sọ pé ha.
Àjọ oníṣòro ni.
Ìyàtọ̀ wà nínú ẹ àti ha. Ó yẹ kí ẹ sọ pé ká jọ lọ sí orí òkè.
Bó ló ṣe jẹ́ tèmi? Ẹ lọ fi ọ̀rọ̀ yín ní Ọlọ́run lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má yẹ kó jẹ́ mi nìkan.
Ẹ lọ sórí òkè mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ lọ, ẹ ṣàánú mi.
Ká jọ lọ àbí?
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà.
Ẹ ṣé. Ẹ jẹ́ kí n order ride.
Ẹ ní sùúrù, ráìdì wo? Ẹ fẹ́ fi tiyín dí tèmi lọ́wọ́ ni.
Lọ́nà o.
Kí n tó lè ráyè mo ṣe wà yìí. Kí lè ní?
Tuesday.
Tuesday, okay. Tuesday tó ń bọ̀.
Ma? Tuesday tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìṣiṣẹ́ kan ló wà láàrin ikú àti.
Èmi náà ní nǹkan tó ń fẹ́ ṣe.
Hey, 7 days. Sátánì àti wà.
Okay.
Á ralẹ̀, á pe bricklayer, á pa àwọn òṣìṣẹ́.
Okay.
Wọ́n á ṣiṣẹ́ impromptu.
Wọ́n á gbé three-story building kàǹkà sí life mi. Á wá pe àwọn ẹbí, àwọn cousin, àwọn nephew, àwọn niece, àwọn everybody. Ìyẹn àwọn ẹ̀mí òkùnkùn. Wípé kí wọ́n máa gbé, wọ́n á máa tà, wọ́n á máa rà ní life yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Tí wọ́n ní kí n wò ṣe fún yín, tó bá di ọ̀túnla ń gbà yẹn.
Ọ̀túnla. Mo mọ̀ pé Sátánì
Tẹ́ bá lè fara di ọ̀túnla, bóyá kẹ́ jókòó, kẹ́ máa bógun yín yí.
Ṣé kí n sọ síbí torí ẹ mọ̀ pé táwọn ẹ̀mí yẹn bá dé, wọ́n bá ti rí yín, wọ́n á sá lọ. Ẹ má bínú. Ẹ má bínú. Ta ló wá wà ń di ọ̀rọ̀ mi gangan, kí lẹ rò?
Ó yẹ já lọ. Ẹ̀yin fúnra yín lẹ̀ ń ṣera yín. Ẹ̀yin fúnra yín gògògò lẹ̀ ń ṣera yín.
Ah, tó báyìí tó báyìí ni. Mi ì mọ̀ pé tó báyìí. Kódà mo ti wá ń lọ sí ṣọ́ọ̀bù, wọ́n sọ fún mi pé ara yín ò yá púpọ̀ gan. N ò bóyá malaria ló ń ṣe yín ni àbí typhoid. Ah, kódà mi ì mọ̀ pé nǹkan tó pọ̀ tó báyìí ni. Ah, ṣé àwọn fámìlì yẹn ti wá wò yín ṣá?
Àdúpẹ́. Gbogbo ẹbí ti gbìyànjú agbára wọn.
Ah,
Ipá ti pín. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á fún yín lálàáfíà. Ẹ ní àwọn fámìlì ti gbìyànjú, àwọn bo ni wọ́n á gbé yín lọ? Torí kò rí rí changes kankan, ó ń worst sí i.
Àdúpẹ́. Ó ti ẹ̀ yé mi.
Ah,
Tí bá sùn mi ò lè sùn. Oríṣiríṣi ẹ̀mí kẹ́mi ni màmá rí tó máa máa wá wọ́n sí mi.
ah,
Ìgbà míì máa dàbí ẹni pé wọ́n ń fà mí ní gbogbo ara mi.
ah,
Kò yé mi o. Mi ò mọ ibi tí mo ti kọ eléyìí. Apá ò ṣe gbé, ẹsẹ̀ ò ṣe gbé. Olúwa ṣàánú mi o.
ẹ pẹ̀lẹ́. Ọlọ́run máa ṣàánú yín.
Jọ̀ọ́.
Ah,
Yétúndé, ibi tí wọn náà bá mọ̀ tẹ́lẹ̀ bá mi sáré sí. Ẹ ràn mí lọ́wọ́.
ó ti tó, ó ti tó.
Ẹ má jẹ́ bàbá ikú.
Ẹ ò lè kú lágbára Ọlọ́run. Ohun tó ṣẹlẹ̀ ni pé ó ní bàbá kan tí mo ní tó máa ń pawọ́dà. Ṣé ti yé yín? Ó dẹ̀ dá mi lójú pé ara yín máa yá. Ọba ń tòpò ló ń gbé ní eléwé ẹran. So mi ì mọ̀ bóyá ẹ máa tẹ̀lé mi débẹ̀. Kára yín fi yá náà ni.
Kí légún mi ṣe tí ó fà á lójú? Kára mi ti yá.
Ṣé wàhálà? Ara yín tẹ̀ máa yá. Torí bàbá yẹn, ó ń try. So ó máa ṣe wọn bá rẹ̀.
Ṣé ìgbà wo la máa wá lọ báyìí?
Ṣé ti yé yín? Ọlọ́run á dẹ̀ fún yín lálàáfíà. Ohun tó ṣẹlẹ̀ ni pé ilẹ̀ ti ṣú báyìí. Ẹ jẹ́ kí mi lọ bá bàbá. Màá get back sí yín. Màá rí yín, má worry.
Ṣé o?
Ẹ pẹ̀lẹ́.
Ìwọ náà ní rógun àìsàn.
Àmín, àmín.
Ṣé mo dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á fún yín lálàáfíà.
Ó dáa.
Ṣé ti gbọ́?
Ṣé o?
Ẹ pẹ̀lẹ́.
Kó àbẹ̀wò mi o.
Yes ma.
Àdùkẹ́ alájọ lóde lóde ha.
Ah, ó ga o.
Àdùkẹ́ alájọ lóde ha.
Ah ah. Ah ah. Mo ríre.
Àdùkẹ́ alájọ lóde lóde
Ah. Ojú mi ò lè tàn mí jẹ. Jọ, ṣé o rántí, ṣé rántí bùtíìkì yìí? Ah, ṣé aṣọ náà lọ yìí tá ń bí báyìí?
Gba báàgì mi.
Mo, oh, ah, sorry.
Máa bọ̀ lókè.
Good morning, ma. Yes, ma.
Mo láwọn ẹrù kan nínú mọ́tò. Lọ sísàlẹ̀ kó lọ bá dráìvà ní kó bẹ́ẹ̀ gbé sílẹ̀ kó máa gbé bọ̀ lókè.
All right, ma. Yes, ma.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹni tó lọ yẹn tó rán iṣẹ́ yẹn, ṣé òun ló ní bíbá yìí?
Bẹ́ẹ̀ni. Ṣé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ dé ìlú yìí?
Ẹ bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé ẹ̀dá yẹn mọ̀ ni mo ríre kò pọ̀ létí yín ni. Àwọn náà ní bí ẹ jẹ́ ń sáré lọ.
Mo ríre ló ní bíbá yìí.
Mo bá.
Moríire ló ra ṣọ́ọ̀bù ẹ̀. Nǹkan tó dẹ̀ ń sọ yìí dá ẹ lójú.
Mo sure, cause mo béèrè. Ṣọ́ọ̀bù tí gbogbo wa mọ̀, ṣọ́ọ̀bù tóun náà mọ̀. Àkókò kò dẹ̀ sọ fún mi.
Tẹ̀dẹ̀ fi débẹ̀ kò sọ nǹkan kan fún ẹ.
But explain, but mi tiẹ̀ ní ṣùpò ra ṣọ́ọ̀bù yẹn. But at least ó yẹ kó tiẹ̀ sọ fún mi. Ṣebí ìgbà tí gbogbo kíní ìṣẹ̀lẹ̀ ni mo reach out sí agent. Agent ló bá mi ta, agent ló dẹ̀ send owó sí mi. But ṣebí mo ríre fúnra rẹ̀ kó tó débẹ̀ yẹn, kó tó rà, kó tó sanwó ẹ̀, ó ṣáà máa rí bẹ́ẹ̀.
Of course, kò lè sọ fún mi pé òun ò rántí ibẹ̀ náà.
Ó dẹ̀ máa mọ̀ pé èmi ni mo ní, bó kò sọ kọ́kọ́.
Because gbogbo wa la máa ń ṣeré lọ bẹ̀.
Nǹkan tó wá ń yà mí lẹ́nu gan ni pé ìgbà tá a débẹ̀, bá ṣe wà nísàlẹ̀, mo ti ń bí pé apá ibi báyìí ojú mi ò ṣáà ní tán mi jẹ́ pé ṣọ́ọ̀pù mi rè kò dá mi lóhùn, ó kàn gbé báàgì ẹ̀ fún mi kí n gbé. Adẹ̀dí òkè mo dẹ̀ béèrè lọ́wọ́ sales girl yẹn pé ṣé ẹni ló ní ṣọ́ọ̀pù yìí?
Ibi báyìí.
Ó dẹ̀ ní ẹ pé òun ló ní. Mo fi pé ó kàn mú mi lọ bẹ̀ láti lọ rí jókòó mi ni o, and I feel there's more to it.
Of course, sórí tẹ́lẹ̀ sórí pé mi ì rí kíní ìrò. Bọ́ ìsín ó ti rú mi lójú because eléyìí ò jọ ojú lásán, this is not normal.
Oh, it's not. Ó fi mí lọ ṣẹ̀ sí ni o.
Mo yọ̀rọ̀ ẹ sí kúrò ń bẹ̀ náà. Èèyàn gba nǹkan ní ẹ lọ́wọ́ ẹ bíi pé kí n wá ra nǹkan ní ẹ lọ́wọ́ ẹ ni náà. Kò sí irú ìṣòro tó lè ní láyé yìí. Kò ń ṣe èmi ni mo wà ní right position láti ra property ẹ. No matter how cheap it is.
Kí mo fẹ́ ṣe? Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Bí àmì ní ibà ṣiṣẹ́ mọ́.
Ọ̀rọ̀ ṣẹ́ wo ló ń sọ gan-an? Kí ló ń ṣe èèyàn lè máa gbé ẹ lọ bí wàá máa lọ bò mí. This is not normal now.
Mo mọ̀ pé kò ná má bọ̀. Ó tiẹ̀ tún sú mi.
Hey.
Ó ti sú mi. Mo rí ó wá ra bẹ̀yẹn àbí? Ó wá tún mú mi lọ síbẹ̀. Mi mọ̀ nǹkan tèmi fẹ́ ṣe o.
Ṣé ṣáà máa ríran dáadáa sí?
Epo ẹ̀pà tẹ̀rí yẹn ó jọ kó sí yẹ lírí. Ohun tó jọ òun la fi wé òun o. Ajá torí ni lónìí tó jùrù, torí ni lọ́la tó ń gbó. Nǹkan ti ṣe nǹkan o. Ìfura ìfura. Nínú ayé jàforí o.
Mo ti ń bọ̀.
Já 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 jàforí.
Ẹ pẹ̀lẹ́ daddy, á dára fún yín.
Torí ẹni la jí.
Olúwa ló ń ṣiṣẹ́ o.
Àwọn náà lógun níbẹ̀ yẹn.
Ẹ fi ọkàn ara yín balẹ̀. Bíbélì ní ológun lolúwa lórúkọ Jésù. Jésù Kristi tí ń ṣe ológun, á gba ogun ayé yín jà. Jésù Olúwa wa. Mò ń bọ̀ ná.
Ẹ rọra dádì.
Ah,
Ẹ ra sà. Ẹ káàsán sà.
Sister Sarah, sister mi, ẹ pẹ̀lẹ́.
Yes sir. Yes sir.
Madam, ẹ kú jòkó, ẹ kú àdúrà, ọ̀run á gbàdúrà wa.
Sir. Yes sir. Yes. Àmín Jésù.
Olúwa á gbàdúrà wa.
Àmín.
Àmín Jésù.
Elédùmarè á ṣe ti gbogbo wa láṣẹ pé.
Àmín Jésù.
Àmín.
Sister Sarah, ẹ ń bá mi sọ àwọn ọ̀rọ̀ kan lórí fóònù lẹ́ẹ̀kan, kò yé mi.
Pásítọ̀, torí sísítà mi náà mo ṣe wá. Tí wọ́n sọ fún wọn báyìí pé ká lọ church, wọ́n máa sọ fún mi pé rárá o, àwọn ò lọ church o, online service náà fẹ́ ṣe o. Ṣùgbọ́n báyìí wọ́n ti bọ́ sínú ogun, láti inú ogun kan sínú ogun míì. Pìtìpìtì ayé ti dé bá wọn, wọ́n ti jẹ gbèsè. Pásítọ̀, ẹ jọ̀ọ́ kí nǹkan tá a lè ṣe.
Madam, mo kí yín.
Yes sir.
Kí ló dé? Kí ló dé? Bíbélì sọ wípé ẹ wá Ọlọ́run nígbà tí ẹ lè rí. Ẹ pè é nígbà tó wà nítòsí. Kí ló dé tẹ́yin ènìyàn tẹ́ ti rìn jìnnà rìn jìnnà kó tó di pé lé ẹ bẹ̀rẹ̀ sí ní pe Ọlọ́run? Kí ló dé tó jẹ́ pé ẹ ti fi àyè sílẹ̀ fọ́tàá kó tó di pé ẹ máa máa wá Ọlọ́run? Madam,
Sir.
ẹ bá ti ṣe bẹ́ẹ̀.
Ẹ wò, dádì, ẹ parọ́. Kò dé wá ń ṣẹ̀bi èmi náà o. Mi ò robi síyàn. So èmi ti feel pé kò yẹ k'anybody robi sí mi àbí kán ṣe bí sí mi. Mi ẹ wo inú mi mọ́, tẹ́ bá ṣẹ̀ mi máa sọ fún yín, ó dẹ̀ ti tán nìyẹn.
Ah, madam, ṣé a máa lẹ́ẹ̀kéwèé ni?
Sá.
Ẹ kì í ṣe ọmọdé. Ẹ dáyé ó tójọ́ mẹ́ta. Ẹ ní láti ṣe èèyàn kó tó di pé náwọn ènìyàn bínú yín. Ẹ ní láti ro ibi sí yàn kó tó di pé èèyàn ro ibi sí yín. Bíbélì sọ wípé ará alé ẹni ní ọ̀tá ẹni. Pé lẹ̀ ń jí, ẹ̀ ń rí bí èèyàn ṣe ń rí, àwọn kan ń bínú.
Ah.
Pé ẹ̀ ń rìn, ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu bí ènìyàn ṣe ń jẹ tó ń mu, àwọn kan ń bínú.
Ẹ parọ́ dádì. Tí mo ṣe wà ẹ́, pìtìpìtì tó dé bá mi, ó ju ìgbà tí Portable náà gàmú ṣòro lọ.
Hey. Yé.
Ah, kí Ọlọ́run kó ṣàánú mi.
Ah.
Mo dẹ̀ nígbàgbọ́ pé bí mo ṣe dórí òkè yìí, gbogbo ìṣòro mi báyìí ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Pásítọ̀, ǹjẹ́ ti gbọ́ rí pé ẹnìkan ṣe òwò àjọ ó ṣọ́ọ̀tì rí?
Rárá o.
Èmi máa ṣàjọ mo ṣọ́ọ̀tì. Mi ò kọ́lé, mi ì ní mọ́tò, mi ì ralẹ̀. Kì í ṣe pé bóyá nǹkan báyìí, kì í ṣe pé bóyá mo láṣọ gidi dìsáínà kan tó máa ní nǹkan tó fowó àjọ àwọn alájọ ṣe lélẹ̀. Àtọjú àjọ tán dá, àtàjọ tó yẹ kán kó, mi ò rí kankan. Gbèsè ní lọ́tùn lósì. Àmọ́ gbogbo ibi tí mò ń lọ ni wọ́n ń pe Àdùkẹ́ alájọ. Tí mo bá sún Àdùkẹ́ ni, bí mo sín Àdùkẹ́ ni, bí mo tutọ́ Àdùkẹ́ ni, bébí pa mí Àdùkẹ́ ni. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Mo dẹ̀ mọ̀ pé tí mo ṣe ṣọ́ọ̀ṣì lórí àjọ tí bá ní kí n ra pure water ẹyọ kan pé kí n tiẹ̀ mú gan, ó lè jábọ́ kó fọ́ dànù kí n má jèrè pure water yẹn. Mo fi wá ní pé kí n kọ́kọ́ wá mójútó ara mi náà. Tó bá yẹ pé mo máa fàjọ yẹn sílẹ̀ kí n ṣe bísínẹ́sì náà mi náà ni pé kí n tiẹ̀ pé kẹ́ ẹ bá mi wò ó, kẹ́ ẹ bá mi kẹ́ ríran sí mi dáadáa, kẹ́ ẹ wò, kẹ́ ẹ dẹ̀ wo ibi tádùkẹ́ yẹn tó ti lọ ṣiṣẹ́, àwọn nǹkan tó ṣe, ibi tó rí mọ́, ta lẹ́ni tó ṣiṣẹ́ yẹn fún gangan, báwo ni iṣẹ́ yẹn ṣe dáhùn, kẹ́ bá mi wo gbogbo ẹ̀.
Ọ̀run á tàn mọ́lẹ̀.
Àmín.
Ṣùgbọ́n inú mi ń dùn gan torí wípé ẹ sọ̀rọ̀ kan tí ó jẹ́ pé ọ̀rọ̀ tó ṣe pàtàkì tó dẹ̀ ṣe iyebíye níwájú Ọlọ́run. Nígbà tí ẹ ń sọ nípa pìtìpìtì, ẹni ẹ nígbàgbọ́ wípé ní pìtìpìtì ayé tó tẹ̀lé yín débí yóò ní padà bá yín lọ. Bíbélì sọ wípé láìsí ìgbàgbọ́ kò sí ẹnikẹ́ni tó lè rí nǹkan kan gbà lọ́wọ́ Ọlọ́run.
Àdùkẹ́ alájọ. Lóde lóde o.
Torí pé ẹ fìgbàgbọ́ yín sílé wá síbí, ẹ ó rí ìyanu lórí òkè yìí.
Bí wọ́n kò mẹ́rin, o kò gbóhùn erin. Bí wọ́n kò mọ̀sá, o kò jiyàn lọ́bẹ̀. Bí wọ́n kò mẹ́rin, o kò gbóhùn erin.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Bí wọ́n kò mọ̀sá, o kò jiyàn lọ́bẹ̀. Bí wọ́n kò mẹ́rin, o kò gbóhùn erin. Bí wọ́n kò mọ̀sá, o kò jiyàn lọ́bẹ̀. Bí wọ́n kò mẹ́rin, o kò gbóhùn erin.
Orúkọ Jésù.
Bí wọ́n kò mọ̀sá, o kò jiyàn lọ́bẹ̀.
Orúkọ Jésù.
Ọ̀nà ajé àtọ̀rọ̀ ajé o.
Sábàlíkà handa.
Ọ̀rọ̀ ajé àtọ̀nà ajé ó jìn gan o.
Rẹ̀tẹ̀hẹ́gàbọ̀s. Yálẹ́kọ̀bù sundalaba.
Ojú máa jìn sí kòtò lọ́mọ ẹ̀dá fi ń ga wù. Tó bá ro ohun tó gọ̀ sí kọ́lọ́fín ọmọ wa tọ̀ sára. Ṣàpè mí ládùúkẹ́ àdùkẹ́ alájọ o.
Babe,
Owó ní kókó. Kókó kókó.
babe, you don't look happy. Kí ló ń ṣe ẹ́? Ó kàn ń wá wọ bíbá yín sí òsàn kankan, ó kàn ń wò ní. Kí ló ṣẹlẹ̀?
Mọ̀rẹ́,
Ẹ́
nǹkan kan ò yé mi dáadáa o. Ó dàbí ni pé nǹkan kan happen tí mi ò understand.
kí ló yín nǹkan náà? Kí ni?
Ìgbà tá ti dé hotel yìí ni mo ti ń wá confused.
Ó like ẹ̀. Àwọn tó tí bíbá tó bá ti like ẹ̀.
Ní sùúrù, babe, ah, ní sùúrù kò gbọ́ nǹkan tí mò ń sọ.
Jákẹ́rù wà já máa.
This is a standard hotel now.
Ah, okay.
Hotel yìí wà okay now.
Okay.
Ẹ nǹkan kan wà tí ò yé mi, kò jẹ́ kó yé mi dáadáa.
What?
Ó jọ ìgbà tó débẹ̀ yẹn tó ń make payment. Ṣé kò ń ṣe wípé o ti ń tọwọ́ bọ owó àjọ tó ń gbà all because of me? Wo, má jẹ́ ká kọjá àyè ara wa o. Mo mọ̀ nǹkan tí mo tó, mo tí mo ṣẹ́kù sí. Àmúdẹ mo owó náà, àjọ tó ń gbà yìí jọ, how much are you seeing? Tó bá jẹ́ nítorí mo ṣe fẹ́ máa stress ara ẹ̀, èmi wà comfortable ní anywhere. Má ti torí mi kó sáré kìràkìtà o.
Inú mi ti ẹ̀dùn fọ́rọ̀ tó sọ. At first, mo ti rò pé bóyá o fẹ́ sọ nǹkan tó máa bà mí lẹ́rù ni, bóyá o ṣe mọ́ or something, but ṣorí mi ò ti ọwọ́ bọ owó àjọ mi. And again, àjọ tí mò ń ṣe yìí, èmi ń ṣe for, let's just say, like a hobby. Kò ń ṣe pé bóyá mo mú níṣẹ́ bẹ́ẹ̀ yẹn.
Hobby? In what sense?
Ó kàn jẹ́ nǹkan tí mo fẹ́ràn láti ṣe ni. Nǹkan tí àbúrò mọ́mísí mi ń ṣe ni. Àwọn ni mo gbé lọ́dọ̀ wọn tí mo fi dàgbà, nǹkan tó ń ṣe ni.
Okay.
After tí mo dẹ̀ kúrò lọ́dọ̀ wọn, mo dẹ̀ feel pé kí n continue. You know what, let me just break it down. Ìdílé olówó ni mo ti wá. Ìgbà táwọn òbí mi dẹ̀ kú, wọ́n wí gbogbo properties wọn, wọ́n wí ilẹ̀ fún mi. Àwọn ẹbí tí wọ́n dẹ̀ fi sílẹ̀, wọ́n ń ṣe olójú kòkòrò sórí, wọ́n yọ̀ǹda gbogbo ẹ̀ fún mi 100%. Wọn ò mú nǹkan kan kúrò ńbẹ̀. Ilé ni, mọ́tò ni, gbogbo nǹkan táwọn parents mi ní báyìí, wọ́n fi sílẹ̀ fún mi ni. Èmi ni mò ń take care, ni mò ń oversee everything. So sórí gbogbo eléyìí tí mo ń ṣe, just because of the likeness tí mo ní síṣẹ́ yẹn, mo kàn fi ń ṣe part time.
Wait, are you sure about this or you're just trying to cook this up?
Mi ò parọ́, òótọ́ ni mò ń sọ fún ẹ. I'm not lying.
Ó pọ̀, mo mọ̀ pé torí pé bíbá láti ríra wa, o ì tí mọ̀ mi dáadáa. Àmọ́ ṣé rí after ẹni, o máa mọ̀ mi tán.
Are you sure about this?
Exactly, wàá mọ̀ mi.
You sure about this? 100%.
Ṣé mo fẹ́ máa parọ́ fún ẹ ní?
Ah,
Inú mi ti ẹ̀dùn bó ṣe sọ síta.
ọkàn mi balẹ̀ ní ẹgbẹ́ kan bẹ́yìn àdúpẹ́ so kó má jẹ́ pé wà tó ló ń tọwọ́ bọ̀ nǹkan tó.
No, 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 at all. Mi ti ẹ̀ dédé rárá.
Àdúpẹ́, àdúpẹ́,
Yes, so inú ẹ̀ ṣáà ti dùn báyìí.
àdúpẹ́.
So kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu, jẹ́ kí n bẹ́ẹ̀ place order.
Kí n tó débi báyìí náà, ó ní kankan tó ń bọ́dà mi bákan.
Okay.
So má worry about that.
Má gbé yẹn wá, èwo ni kí n má worry. Ah, your problem is my problem. So sọ fún mi tó bá jẹ́ nǹkan tí mo lè solve ni, I will do it. Why tó ṣe máa sọ fún mi pé kí n má worry? Kí ló ń ṣe ẹ́?
Ṣe àdúrà tí mo máa gbà ní pé káṣírí yẹn má tú kó tó bò ni.
Àṣírí ohun tí ẹni tú lágbára Ọlọ́run.
Ó ní ọ̀rọ̀ kan tí mo expect tí mo ti fọkàn sí pé mo máa gba owó yẹn kí n fi san house rent mi, because house rent mi ti expire.
Okay.
Kò dẹ̀ sí nǹkan tí landlord yẹn ò ti sọ tán. Ó ti harass mi, ó ti bú mi, ó ti sọ̀rọ̀ sí mi, ó ní mi wà competent, ó ní mi wà responsible. Gbogbo àwọn onígbògbò ti mọ̀ pé mo jẹ owó yó. So gbogbo máa ń dẹ̀kẹ̀rẹ́ pé owó tí mo expect pé tí n bá ti gbà má dẹ̀ fi sanwó. But now that mo ti fẹ́ di nuisance, ó dẹ̀ ti fún mi ní quick notice pé kí n kẹ́rù mi kí n bọ́ta. So next year ọkọ̀ wá nǹkan tó ń fún mi ní headache ní ẹ̀gbẹ́ kan mi tí ẹ̀kọ́ get ara mi.
Ah, okay, lọ́rọ̀ kan ṣá, owó ni problem tó wà nílẹ̀.
Owó ni
Èló lówó tá à ń sọ yìí?
owó yẹn fẹ́ pọ̀ díẹ̀, but I will don't worry, I will find way around.
Èló ni owó tá à ń sọ? Èló ni?
950,000. But I'll work around it.
950,000.
I'll work around it.
950,000.
950,000.
950,000. Ó ká ṣáà ṣe round figure ₦1 million.
Ẹ tí máa máa owó àwọn tó ń tún environment ṣe ká ní ó jẹ́ bóyá ní 1M.
1 million. And that's not a problem. Ṣóun ló wá jẹ́ kó máa ṣe báyìí ₦1 million?
Ó kọ̀ rí mi bákan ní I will get over it.
Kò sí problem. Send account number ẹ sí mi.
Fún kí ni?
Láti ṣòwò sí ẹ.
Ó dàbí pé òun understand nǹkan tí mò ń sọ. Nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni wípé owó tí mo fẹ́ san yẹn 950,000.
950,000. Mo dẹ̀ sọ wípé máa round it up sí ₦1 million. Mo gbọ́ ẹ dáadáa.
Ọ̀rẹ́, ọbẹ̀ fún mi ní wọ́n ni.
Hmm? Kí ló wà ń bẹ̀? You're someone I like. In fact, I love you. So tí n bá fún ẹ ní ₦1 million, that's a small thing.
Are you sure about this?
Ah ah. Send account number ẹ sí mi kí n ṣòwò sí ẹ. Ah ah.
Mo ti pàdé ìfẹ́.
Ọlọ́run ó ní búburú ní gbogbo ọjọ́, ṣùgbọ́n ká máa fi àdúrà yí ìgbà padà. Ah! Àdùkẹ́ ṣe búburú fún mi, kí búburú máa bá Dùkẹ́, ìjákulẹ̀ kó máa bá Dùkẹ́. Àdùkẹ́ àti Promise and Faith kí wọ́n máa jọ di 5 and 6. Ọlọ́run bà ayé Àdùkẹ́ jẹ́, ṣe Àdùkẹ́ léṣe, pa Àdùkẹ́ lẹ́kún, nítorí pé mi ò ṣẹ́ o, mi ò rù ẹ́. Ṣùgbọ́n oníyangí ni mí, ó fẹ́ depo sálà mi, ọ̀run kò depo sálà ẹ̀. Àdùkẹ́, ọ̀run kò depo sálà ẹ̀. Lórúkọ Jésù, Fẹ́rò, àwọn ọmọ ogun Fẹ́rò àti kẹ̀kẹ́ wọn, wọ́n sì ṣègbé sínú òkun pupa. Ǹjẹ́ mo ti ẹnu mi bọnú bú ẹ̀jẹ̀ Jésù? Àṣẹ tí ó wà ní ọ̀pá Mósè lọ́jọ́ kìíní àná nínú Bíbélì tí ó pín òkun pupa níyà. Tí Mósè, kí ni mò ń sọ Ọlọ́run, Àdùkẹ́ tó ti fẹ́ sàsí mi. Tí Fẹ́rò kẹ̀kẹ́ àtàwọn ọmọ ogun ẹ̀ tí wọ́n ṣègbè, Àdùkẹ́ kó máa ṣègbé. Àdùkẹ́ àti owó àjọ tó gbà kó máa ṣègbé.
Àmín lórúkọ.
Àdùkẹ́ kó máa ṣègbé. Nítorí pé ẹ ti fàṣẹ sí Àdùkẹ́ kó ṣègbé.
Àmín. Àmín.
Àtòun àtìwé àti rẹ́kọ̀dù àtòun àtàwọn kọ́sọ́mù àjọ ẹ̀ kí wọ́n máa ṣègbé. Gbọ́ ẹni tó lòun, nítorí pé ó sọ, ó ní ká kanlẹ̀kùn ìwọ yóò ṣí fún wa, ó ní ká béèrè ìwọ yóò fi fún wa. Gbẹnu mi ṣàṣẹ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Á dára fún yín,
Àmín Jésù.
madam. Mi ò mọ ohun tẹ́ ń là kọjá o,
Àdùkẹ́ alájọ ni. Ó jẹ́ kí n máa rí ìlàkàkà kọjá. Ìlàkàkà yẹn le. Ó le.
ṣùgbọ́n bí onígbàgbọ́, àdúrà tẹ́ ń gbà yẹn ò ń ṣe àdúrà.
Ìpìlẹ̀ ń ṣe. Bíbélì dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀. Ó ní súre fún àwọn tí ó ń gbé ẹrẹ́. Bíbélì tún fìdí ẹ̀ múlẹ̀. Ó ní kí ìwọ má ṣe fi búburú san búburú. Mọ tí Àdùkẹ́ Alájọ ṣe fún yín o. Ṣùgbọ́n ẹ̀yin ò bá sin Ọlọ́run lára rẹ̀. Ẹ̀yin ò bá fìjálẹ̀ fún Ọlọ́run torí Bíbélì sọ wípé tèmi ní ẹ̀san, èmi ò sì gba ẹ̀san. Kí ló dé tẹ́ ẹ̀ fi ìjà fún Ọlọ́run jà kẹ́ ẹ fọwọ́ lẹ́rán? Kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ kí Ọlọ́run kó dojú kọ ogun ayé yín, kó gba ìjà yẹn jà lọ́wọ́ yín, kó fogun fún ọ̀tá yín, kẹ́yìn sì nísinmi? Madam,
Ẹ ṣé gan ni sà, dúpẹ́ lọ́wọ́ yín wípé mi ò gbàdúrà bí onígbàgbọ́.
bẹ́ẹ̀ ni,
Ó ti yé mi sà. Ṣé mo lè rephrase àwọn àdúrà mi?
ìdí tí mo ṣe wá nìyẹn. Bíbélì nínú ìfẹ́ kí a máa bára wa wí, kí a máa bára wa, kí a máa ṣí ọkàn ara wa payà sí ọ̀rọ̀ Ọlọ́run nínú ìfẹ́.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan, àlàáfíà fún yín.
Ẹ ṣé gan ni sà. Pásítọ̀, nínú ìwé mímọ́ ẹ rí i pé orin Dáfídì ló pọ̀ jù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Kí ló dé tí orin Dáfídì ṣe pọ̀ jù? Nítorí pé Dáfídì rí pìtìpìtì ayé ni.
bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ta ni mẹ́ńtọ̀ mi? Ǹjẹ́ Dáfídì ni? Torí Dáfídì wà frustrated. Ó dé level kan, Dáfídì gan gbé Ọlọ́run ṣépè.
Ah,
Á tún pèrè ẹ̀ padà.
ah,
Á tún ní kọ́kọ́ Ọlọ́run dáríjì òun. Ṣé ẹ gbọ́ nǹkan tí Dáfídì sọ? Ó ní pé sọ ọmọ wọn di ọmọ ọlọ́mọ, pa ìyá àti bàbá wọn.
ah.
Ó ní jẹ́ kí àwọn alọ́kólóhunkígbe, àwọn alọ́nilọ́wọ́gbà, ó ní jẹ́ kó gba nǹkan ní wọn. Ó ní sọ wọ́n di ẹni yẹpẹrẹ. Ǹjẹ́ mo fi frustration mi jọ Jésù? Nítorí pé nígbà tí Jésù ń rìn tó pàdé igi ọ̀pọ̀tọ́ tí kò so èso rere, Jésù sì fi igi ọ̀pọ̀tọ́ náà rè. Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀, ah, lórúkọ Jésù, Àdùkẹ́ Alájọ, mo fi ọ́ rè.
Ah, ah, madam, madam, kí ló dé?
Àdùkẹ́ Alájọ, mo fi ọ́ rè, mo fi ọ́ bú.
Ẹ̀mí mímọ́.
Igbó dúdú, igbó awo, ó yá rìn jìnnà, rìn jìnnà.
Ah!
Sani Sátánì, ègbé ni Fádùkẹ́ àti owó àjọ tó ń gbà. Wọ́n mú mi rántí Nebukadnessari nígbà tí ó gbé ojú àgan sí Ọlọ́run. Ọlọ́run sì sọ di ẹranko, ó wọnú aginjù lọ, ó sì jẹ igbó fún ọdún 7. Ǹjẹ́ Àdùkẹ́ Alájọ, mo sọ ọ́ di ọba Nebukadnessari lónìí, nítorí tí wọ́n ti gbójú àgan sí mi tó jẹ́ kí n jẹun, mo ní pé kí gbogbo ṣọwọ́ ẹ̀ kó máa pòórá. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Gbọ́ ẹni tó lóhùn, Jésù Olúwa wa, àmín. Ìtẹ̀sán ni mí, òun á gbẹ̀san. Ńlẹ́ o sẹ̀san. Àdùkẹ́ ò ní ṣoríire. Àdùkẹ́, nítorí pé mo rí pìtìpìtì ayé, pìtìpìtì á bá ẹ. Olúpè mo pè, Olúpè mo pè, ìwọ àpáta mo pè ẹ́. Jẹ́ mi, torí mo mọ̀ pé Ọlọ́run kan ni ẹ́, o kàn lè jẹ́ Ọlọ́run kéékèèké sí Ọlọ́run ayérayé. Pú pú pú, mo fi tó ẹnu mi bọ́ ẹ lẹ́yìn lọ bá ayé Àdùkẹ́ Alájọ jẹ́.
Ah, ọmọ ẹ wá ní ọgbọ́n wo ni mo fẹ́ dá tí mo fẹ́ fi gbágẹ́ òye náà? Ẹ ọ̀tọ́ ló sọ pé òun náwó, òun wà òkè, nǹkan tèmi wá ju gbogbo yẹn lọ. Ah, kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ wọn náà? Ẹ òótọ́ ni kódà pé òun náà ní pákéjì díẹ̀díẹ̀ kan, ó fẹ́ garaba kan, ó fẹ́ ní change díẹ̀díẹ̀ ní ọwọ́ bọ́ tówó tèmi wá kọjá gbogbo change tóun kó dání yẹn lọ. Àìmí fẹ́ bù tán ni, mo fẹ́ gbẹ́ja tó tóbi inú mi ni. Ah, mo fẹ́ gbẹ́ja tó tóbi, ẹja tó ní kìmí, ẹja tó strong, mo fẹ́ gbé nǹkan. Ah, mo fẹ́ gbé nǹkan tó tóbi. Ah, ooo, ẹ̀rí òótọ́ ni pé téèyàn bá rìn, téèyàn wúwo lọ, téèyàn wá pàdé yìí ní ọ̀nà, mo ti pàdé yìí báyìí ní ẹ̀gbẹ́ kan. Ẹ̀bùn tó wú yẹn gangan ni target tèmi. Tí mo pàdé yẹn, máa tún continue ìrìn àjò mi ni, àbí kọ́ mi gbowó tí mò ń wà. Ah, ọ̀rẹ́ à ń ṣe yìí, ah, kò ní ìdí láti ṣe é láìpẹ́ yìí. Ah, tá bá ń wúwo lọ, tá bá pàdé yìí lọ́nà, a máa gbé yìí yẹn, a máa tọ́jú ẹ̀. Owó yẹn a tún wá continue. Ọmọ, àbí kí n smart ọmọ yìí kò jọra wọn sẹ́ẹ̀.
Mi accuse ẹ o.
Point of correction. Mi ò accuse yín. Ọ̀gá ẹ̀ ni mo jẹ́. So you address me with respect. So wàá fi respect sí gbogbo ọ̀rọ̀ tó bá ń bá mi sọ.
Sorry, ma.
Better. So lórí ọ̀rọ̀ tí ó pè mí jókòó tó fẹ́ máa bí mi. Torí mi ò feel pé mo owe ẹ ní any explanation láti máa sọ fún ẹ bóyá mo ra ibì kan àbí mi ò ra ibì kan. O ti ní store tẹ́lẹ̀, that's your former store. Èmi dẹ̀ ní present owner, mo rà. Jọ, báwo ni mo ṣe máa pè ẹ́ jókòó kí n máa sọ fún ẹ? Èmi kọ́ mo bá yí ẹ jẹ. Èmi dẹ̀ kọ́ ni mo ní kí tiẹ̀ ta. Mo ra bẹ̀, ó ti di tèmi. So mi ò owe ẹ anything. Hmm?
See, you're getting it wrong. Oh, get it wrong.
Will you keep your mouth shut? Mo lè ṣe correct ẹ tó ń sìn. The same thing ló ṣe ń ṣe. Ó lánú ẹ gbàgà, ó ń ṣe móríire. Jọ, ibo ló fi ẹ sí? Ibo ló fi yín sí? Ibo ló fi respect ẹ sí? Bí mo ṣe ń bẹ sọ̀rọ̀, will you stand up kó wọnú ilé yẹn lọ, kó lọ parí nǹkan tí mo gbé fún ẹ? Lọ parí iṣẹ́ tí mo gbé fún ẹ pé kó ṣe. Stand up. Iṣẹ́ tí mo gbé fún ẹ lọ parí ẹ̀. Níwọ̀n tó ì tí rí nǹkan kan, máa fi ojú ẹ̀ hàn, máa bọ̀.
Ìyẹn ló ń jẹ wa. Ṣé ọ̀dọ̀ bàtà tí kò yẹn kì í bá tí o? Nítorí wọ́n pọ́n jẹ́ kó yé mi pé wọ́n ti fi ń ṣe oògùn owó. Ayé oògùn ròdo. Kí ni tó túmọ̀ sí pé wọ́n ti fi ń ṣẹ́ṣọ́ owó? Bàbá dẹ̀ jẹ́ kó yé mi pé ẹ̀yin àti ẹni wo lẹ́jọ́ ń ṣe ọ̀rọ̀ owó kò ṣòwò, bóyá ẹ fún yàn lówó ni àbí ẹni yẹn fún yín lówó. Bàbá wa sọ fún mi pé ẹ ní ju ọjọ́ 7 lọ. Ẹ dẹ̀ ti lo ọjọ́ kan ní ọjọ́ 7. Ta ló wá lè ronú sí?
Kò yé mi. Ṣé yí bàbá yẹn ṣe ń bà bí ọ̀nà tí ń pa bí òwe? Mi ò mọ̀. Ṣé màá tún mọ̀? Màá wá wà nínú ìnira báyìí. Mi ò tún ní sọ. Kò yé mi. Mi ò mọ̀.
Kí ló fẹ́ ṣe sílẹ̀ báyìí? Ẹ̀yin náà ẹ ronú sí i. Bàbá tí mò ń sọ yìí kì í bá tí nǹkan tó bá rí ló máa ń sọ. Wọ́n ní ọ̀rọ̀ owó kò ṣòwò láàárín ẹnìkan.
Kò sí gbákejì, kò sí kẹta ìbejì o. Má ṣe kájọ bí ẹjọ́ kó fàdùkẹ́ alájọ. Kò sí gbákejì o, kò sí kẹta ìbejì o. Má ṣe kájọ bí ẹjọ́ kó fàdùkẹ́ alájọ.
MSP on the mix, baby.
Àdùkẹ́ alájọ lóde. Àdùkẹ́ alájọ lóde lóde o. Àdùkẹ́ alájọ lóde. Àdùkẹ́ alájọ lóde lóde o. Bí wọn kò mẹ́rin o kò gbóhùn erin. Bí wọn kò mọ̀sá o kò jiyọ̀ lọ́bẹ̀. Bí wọn kò mẹ́rin o kò gbóhùn erin. Bí wọn kò mọ̀sá o kò jiyọ̀ lọ́bẹ̀. Bí wọn kò mẹ́rin o kò gbóhùn erin. Bí wọn kò mọ̀sá o kò jiyọ̀ lọ́bẹ̀. Bí wọn kò mẹ́rin o kò gbóhùn erin. Bí wọn kò mọ̀sá o kò jiyọ̀ lọ́bẹ̀. Ọ̀nà ajé àtọ̀rọ̀ ajé o, ọ̀rọ̀ ajé àtọ̀nà ajé ó jìn gan o. Ojú máa jìn sí kòtò lọ́mọ ẹ̀dá fi ń ga wù. Tó bá ro ohun tó gọ̀ sí kọ́lọ́fín ọmọ wa tọ̀ sára. Ṣàpè mí ládùúkẹ́ àdùkẹ́ alájọ o. Owó ní kókó, kókó kókó. Pè mí ládùúkẹ́ àdùkẹ́ alájọ.
Mọ́mí, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nílé ní ẹnu ọjọ́ bíi mẹ́ta tó jẹ́ pé ó dẹ̀ jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́ gan.
Kí nìyẹn?
Mo gbìyànjú àti mú mọ́ra, but ṣe mọ̀, kò easy fún mi láti mú mọ́ra. Mi ò kí ń rórun sùn gan. Òun ni mo ṣe wá ní pé kí n pè yín gẹ́gẹ́ bí
ọkọ àti ìyàwó, pé ká lè jọ sọ. At least kò sí nǹkan tó bá tí nǹkan bá ń ṣẹlẹ̀ nílé tí ń bá.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan náà?
Ok. Ẹ ṣáà mọ bọ̀bọ̀ tí ó máa ń wá yín wá sílé yẹn.
Kí ló ṣe?
Ọláṣílẹ́yìn. Ṣé mọ bọ̀bọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá wá síbí báyìí náà, ó ti máa ń wá tó jẹ́ pé ó máa ń lo ọjọ́ kan, ó máa ń lo ọjọ́ méjì. Kò ń ṣe pé bóyá bó ṣe máa ń wá yẹn náà, bóyá nǹkan tí ó dùn mọ́ mi nínú ni bó ṣe mọ̀. Ìgbà tó jẹ́ pé mọ́mí náà ni ẹ jẹ́ sí mi. So àṣẹ tẹ́ bá dẹ̀ ti pa, òun náà ni mo máa tẹ̀lé. Òun ni mo ṣe máa ń try láti mú mọ́ra bó ṣe mọ̀. Ẹ̀jẹ̀ ló ń ràn vein ti tèmi náà. Ẹ mọ̀, wá rí pé tó bá ti wá sí báyìí, a máa fọwọ́ kàn yín láwọn ibi tó jẹ́ pé ojú mi ò kí ń gbà. Mo dẹ̀ máa ti ń try láti ní pé mo fẹ́ mú mọ́ra. Bó ṣe mo ti wá graduate débi pé tó bá ti wá wá báyẹn, ó máa di pé èmi wá ti wá kúrò ní orí matrimonial bed wa. Òun ló wá wà ńbẹ̀. A wá máa sùn mọ́jú. Mi ò kí ń lè imagine àwọn bó ṣe máa ń ṣe yín. Ẹ̀yin tó jẹ́ pé tí bá ń ṣe yín lórí bẹ́ẹ̀dì báyìí, mo máa ń handle yín with respect ni. Mo máa ń ṣe ma, yes ma, okay ma, ẹ máa ń direct mi síbi tẹ́ bá ní pé kí n fẹ́ mú dán kí bọ̀bọ́ yẹn kò lè good tó bí èmi ṣe máa good. Èmi nǹkan tó jẹ́ pé èmi máa ń yọ yín jẹ ni, mo máa ń ṣe yín bí kinní ni. A máa ṣe yín ní a máa jẹ.
Ẹ kí jọ Mr. Ẹ̀jẹ̀ ló ràn nínú vein ó ti tó. Because mi ò mọ ìjọ́ tó di bóyá bàbá mi àbí màmá mi tó fẹ́ máa advice mi àbí tó fẹ́ máa sọ̀rọ̀.
Ẹ mọ
Mi ò dẹ̀ mọ authority tó ní nínú ilé mi. Inú ilé tó wọ̀ yẹn, ṣé bẹ́ẹ̀dì tó sùn sí yẹn orí ẹ̀ ló sùn sí?
no, but matrimonial bed.
Matrimonial bed àwọn ta ni? Ìgbà tí mo rà, ṣé mo forúkọ ẹ̀ sí ni? Àbí kí ló kọ́ ẹ̀ pẹ̀lú life mi tó ń sọ bí mo ṣe fẹ́ lo ilé ayé mi?
But èmi lọkọ yín náà.
Ta ló fún ẹ title? Ọkọ. Jọ, ìgbà wo ni mo sọ fún ẹ pé ọkọ ló jẹ́ nílé?
Kí wá lóòótọ́, ó tẹ̀ jẹ́ pé surname yín ni mò ń jẹ́. But èmi ṣáà lọkọ yín.
Ọkọ.
Ẹ tẹ́ máa tẹ̀ ṣe fún mi regard pé as ọkọ.
Okay.
Ṣé the thing is okay, surname yín ni mò ń jẹ́. Ó mì ké bóyá ẹ̀yin lẹ fẹ́ mi.
Ẹ ò mọ̀.
Ẹ mọ̀.
Ní normal way tí ọkùnrin àti obìnrin tó bá fẹ́ra wọn, ta ló jẹ́ kó máa jẹ́ orúkọ ara wọn?
Òun náà ni mò ń sọ mọ́ mi bọ̀. Nǹkan tí mo wá ń sọ ni pé kàtẹ́ wá sọ pé okay, torí kó jẹ́ pé ẹ̀yin lọkọ èmi nìyàwó yẹn náà.
Ó gbà.
Ṣé mọ̀, ó tiẹ̀ jẹ́ kẹ́tẹ́ máa máa respect mi díẹ̀.
Respect ta ni?
Ṣé mọ̀, tẹ́ bá fẹ́ ṣe báyẹn, ẹ má gbé wá sílé, ẹ máa gbé lọ síta, bóyá kẹ́ lọ máa ṣe lóòótọ́.
Ṣó wà okay ṣá?
Ṣé mọ̀?
Ṣó no, ṣó wà okay?
Mo kẹ́ máa fi pọ́n mi lẹ́nu bí.
Wọ́n ta nílé.
Tẹ́ bá ṣe nǹkan báyẹn, báwo lẹ fẹ́ káwọn staff tó kù kọ́ máa fi wò mí?
Kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn staff. Jọ̀gbà tí mò ń kọ́lé yìí, bó ló wà? Ṣé orúkọ ẹ wà ní deed tí mo fi ra lé yìí ni? Ṣé orúkọ ẹ wà nínú ìwé lé yìí ni? Tó ń sọ ẹ kí èmi bọ́ síta, kí n bọ́ síta nínú ilé tí mo kọ́.
No.
Ṣó wà okay? Ah, mo ti gbà, mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀.
Mọ́mí.
Ẹjọ́ ẹ̀kọ́ èmi ni mo fà. Ilé àìtí ń ga ju onírè lọ.
Mọ́mí ṣe tí wàá ń bínú.
Ah, mi ò bínú, mi ò bínú. Alátiṣe mi ló máa padà máa ti ṣe ara ẹ̀. Mo nǹkan tí màá ṣe.
Ẹ má bínú mọ́mí, ẹ má bínú.
Ah, mi ò bínú.
Ṣé mo kàn ní bí ọkọ àti ìyàwó ká má fira wa sínú ni pé kí nǹkan jẹ́ kẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tí ń lọ báyìí pé ẹ fẹ́ ṣe náà nìyẹn.
Ah, bẹ́ẹ̀.
Ṣé mo ẹ̀yin náà lẹ ní mí, ibi tó bá wù yín náà lẹ lè darí mi sí. Ṣé mo ẹ má bínú, ẹ má bínú.
Mi ò bínú.
Mo ní àwọn pàǹtí yẹn àti bra yẹn, ṣe mọ̀ pé ẹ kí n láì kéèyàn máa fi washing machine fọ̀.
Exactly.
Mo ṣe ní so ibo ni kí n lè tètè lọ bá yín fọ pàǹtí àti bra yín lọ.
Ó mọ̀ pé ó ṣe níṣẹ́ tó máa ń ṣe nílé.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ rántí pé mo gbéṣẹ́ kan fún ẹ. Àmọ́ kàkà kó lọ ṣiṣẹ́ yẹn, ó decide láti jókòó kó bẹ̀rẹ̀ sí ní dáṣẹ́jọ́ tí ó kùn ẹ́.
Ah, ó kàn mí, ó kàn mí.
Àbí? Oh, okay, ó tún rán mi létí pé ó kùn ẹ́. Ó dáa. Ó lè lọ ṣiṣẹ́.
Ẹ jẹ́ n sáré lọ fọ̀. Okay. Àwọn títí menstruation tẹ́ sọ pé màá bá yín fọ̀ yẹn náà ńkọ́?
Lọ fọ gbogbo ẹ̀.
Ṣé ẹ ti fọ gbogbo ẹ̀ síbẹ̀?
Ó wà ní bathroom.
Ok, ṣé ẹ̀jẹ̀ yẹn soak dáadáa?
Lọ fọ everything.
Ok, ẹ jẹ́ n sáré fọ̀.
Alright.
Ẹ jẹ́ n sáré fọ̀.
Owó ní kókó. Àdùkẹ́ alájọ lóde. Àdùkẹ́ alájọ lóde lóde.
Sister, ẹ wo nǹkan tẹ́ ṣe, mi ò like ọ́.
Àdùkẹ́ alájọ.
Mi láìgbẹ́ yín rọra yín ṣe. Nǹkan tẹ́ rán wọn gan kò kọjá nǹkan tí mo lè ṣe. Mo dẹ̀ ní mo fẹ́ lọ ṣe náà, ẹ sọ pé kí n má ṣe.
Ó ní problem o. Ó sọ kọ́kọ́, mo dẹ̀ ṣì ń sọ fún ẹ pé kó má sọ mọ́. Iṣẹ́ rú ẹ lọ́rùn gan-an.
Kò ń ṣe pé iṣẹ́ ràn mí lọ́rùn, but this person is your friend now, ọ̀rẹ́ yín ni.
Wọ bàtà yẹn sí mi lẹ́sẹ̀.
Kí n wọ bàtà sí ẹ lẹ́sẹ̀. Kí n wọ bàtà sí yín lẹ́sẹ̀.
You work for me. Ó dẹ̀ ń gbowó oṣù tí mo dẹ̀ ń sanwó fún ẹ dáadáa. Wọ bàtà yẹn sí mi lẹ́sẹ̀.
Sister,
Shush your mouth.
you with that.
Òpònú.
Ṣé kí mi náà jọ?
Kí n tiẹ̀, ó ní problem o. Ah ah. Èèyàn ń ṣiṣẹ́ owó tó ń gbà, òun ní kó má ṣiṣẹ́.
But she's your friend. Your friend.
Wo, tí bá níwà tí mo rí rí ń wò kò yà mí lẹ́nu. Irọ́ ni mo pa o. Yeah, fine, mò ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, which I understand. But àwọn iṣẹ́ tó máa ń rán mi kò papọ̀ mọ́ iṣẹ́ tí mò ń ṣe. Bí kò máa rán mi níṣẹ́ ẹ̀gbin, iṣẹ́ ìwọ̀sí. Àwọn iṣẹ́ yẹn ò dẹ̀ bí mi lára mu.
Mo ríre wo àdúrú ìwà báyìí sí ẹ.
Ó wò ó.
This is the height of it.
It is.
Ah, ìwọ gan try o. O tún wá dúró síbẹ̀, o bá wọ bàtà. Ta ni ò bá ti bínú kúrò bẹ́ẹ̀ tí ò bá ń ṣe wọ?
Mi ti ẹ̀ fẹ́ kó bínú, but mo ti decide lọ́kàn mi pé èmi ò bá ṣiṣẹ́ mọ́, mi padà lọ. I am done.
Ah, ó better, ó better. Because me understand. For the fact that pé òun bá ṣiṣẹ́ does not mean that pé ó máa sọ ẹ̀dá arìndìn now. Ó ń ṣàrìndìn.
Mi ń ṣàrìndí.
Ọ̀rẹ́ ẹ̀ ló jẹ́ now.
Ah, á dẹ̀ máa fi lọ́kú lọ lọ mi.
Ah, kí ló máa ń ṣe ẹ́ náà tó máa ń sọ̀rọ̀ bíi dìdìrìn?
Ah,
Ìwọ náà máa sọ̀rọ̀ báyìí, o wàá tú wàá ò ní tú sẹ́nu báyìí pé ẹ̀jẹ̀ ń tú sọ́wọ́ o. Ṣé ọ̀rọ̀ yìí ṣó ń rùn ni àbí àbó ó sweet?
mo jù wọn kílé tó fi ń ṣe bí kílé ìwọ náà ló sọ pé kí n lọ ṣiṣẹ́ lọ́dọ̀ Moríire.
Tí bá sọ fún ẹ pé kó lọ ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ṣé mo sọ fún ẹ pé kó lọ di dìdìrín fún ni? Àbí tí mi bá sọ fún ẹ pé kó tọwọ́ bọ̀ náà wàá tọwọ́ bọ̀? Ah ah, mo rí rè o ṣe máa fi gbogbo ìwà tó ń wù fún ẹ kò ṣe máa fi lọ èmi.
Ẹ bọ̀gbà tó fi lọ mi ò bá sọ pé kí n má ṣe, ò bá ti má fẹ́nu sí i.
Oh, okay, èmi ni kí n máa lọ bẹ́ẹ̀ gbèjà. Ah ah, ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé o kì í ṣe adult, pé toddler ni ẹ́.
Kì í ṣe pé mo dìde rè mọ́, mi ìfẹ́ fìjà kúrò bẹ́ẹ̀.
Kí ló mí pé o fẹ́ fìjà kúrò lọ́dọ̀ ẹ̀? Kí ló mí pé o fẹ́ fìjà kúrò lọ́dọ̀ ẹ̀?
Tí ìbá tiẹ̀ ní bá ṣiṣẹ́ mọ́, kì í ṣàṣe pé máa bàjá. Kò sí bí màá ṣe survive náà bẹ́ẹ̀.
Ah, pẹ̀lẹ́, ó dà pé yá ò tí mú ẹ bí omi ẹran. Mi understand ọmọ inú ẹ tó jẹ́ pé ọ̀rẹ́ jọ ni yín, ó ń rún ẹ níṣẹ́, ó ń ṣe ẹ́ bàlàbàlà. Ah ah, kí ló máa ń ṣe ẹ́ ná? O dẹ̀ need àti smart up. O need àti smart up now. For the fact that pé ìwọ ní problem yìí sì does not mean that pé òun náà lè nírú problem yẹn lọ́la. At least ìwọ náà ti wà nírú position tó wà yẹn rí.
Àmì ìfẹ́ tiẹ̀ máa rántí gbogbo ọ̀rọ̀.
Ah, o need àti máa rántí ẹ. Tó o bá máa bẹ̀rẹ̀ sí ní rántí ẹ, o ò ní máa ronú wípé kò yẹ kó wà níbi tó wà yẹn. Òun ò fẹ́ máa rántí ẹ̀. Ta ni ò bá máa rántí ẹ̀ kó máa gbéwèé lẹ̀ kó máa kọ́ pé ah, there was a time I bought igbá, I bought àwo.
Kò dáa náà.
Kí ni ò dá? Kí ni ò dá? Ṣé orí nǹkan tí mo ríre ṣe fún ẹ yìí, eléyìí ló máa fi ṣàṣe mọ́. Because bó ṣe wáyé, èmi àti ẹ ti jọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Rubbish. Ah, ah. Kí ló ṣẹlẹ̀? Ó ń ṣọmọ ọdún ẹ̀ náà. Ọ̀rẹ́ lẹ́jọ́ jẹ́. For the fact that pé òun ṣẹ́ lọ́dẹ̀ does not mean pé ó máa treat ẹ bí ará àta.
Ẹ bọ̀ jù wọ́n ibi báyìí ló wà ńgbà tó ń sọ pé kí n wá ṣe kinní.
Ìgbà tí mo wá sọ bẹ́ẹ̀, ṣé mi mo ní pé kó má lè máa defend ara ẹ ni? I do not understand you sometimes.
Dáràn báyìí o, nítorí Ọlọ́run. Ah,
Ah, wọ́n lè máa wálé bí ẹni pé mi ni mo jẹ́ mọ́mí ẹ̀ tí mo fẹ́ lọ jà fún ẹ bẹ́ẹ̀ yẹn.
Ṣé o lè jà fúnra ẹ ní o lẹ́nu láti lè kọ ẹ̀gbin? Tó o bá ti fẹ́ nǹkan mi ò fẹ́. Àwọn èèyàn bó ṣe wà yẹn, tó bá sọ fún wọn pé à ókè ẹ tì mí báyìí, wọ́n lè tì ẹ́ sí gọ́tà. Ìwọ ló máa ń sọ fún wọn pé ẹ má tì mí sí gọ́tà. Ibi báyìí ni mo fẹ́ dúró sí. Kí ló ṣẹlẹ̀?
Ó ti tó náà, ó ti ṣe bí mo wá fẹjọ́ sùn ẹ̀.
Ah, o kò ń sọ̀rọ̀ bíi dídì ni, kí ló dé tó o já ń bẹ̀? O wá ń sọ fún mi kó wá fẹjọ́ sùn mí. Ṣé mi ni mọ́mí ẹ ni?
Tí bá já, ó ní ó lè sack mi náà, mo ṣe òfin.
Bó o sọ ń sì pé o ṣiṣẹ́ ń bẹ̀ mọ́, kí ló dé tó wá ń bẹ̀rù pé kó sack ẹ̀?
Mi ìfẹ́ fìjà kúrò ń bẹ́ẹ̀ ni.
Eléyìí àtijọ́ wo ṣòkòtò kan náà, ó máa fìjà kúrò ń bẹ̀.
Ẹ̀yin ti pọ́n mi lé o, ẹ sì ti yẹ́ mi sí, ẹ wà ní dààmú. Táǹkùnrin òní táǹkùnrin.
Ẹbí mi ẹ̀gbọ́n rẹ náà ni.
Pátákó, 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 kí ni tó fẹ́ gangan?
Ṣé kò ti yá máa lọ bí a fẹ́ lọ ni?
Mò ń bọ̀, orí ìrìn náà ni mo wà.
Károdò á sùn, èmi lára ilé ó mú o. Òòrùn rèé tó ti fẹ́ kàtàrí yìí o. Tó bá yá yóò sì wọ̀ o. Yá lọ rí ṣe tá a fẹ́ ṣe o.
Wẹ̀yìn wò, èmi rò ó rèé. Pátákó mi.
Èsúsù ní ẹkùn. Ẹ̀mí kan tí gbogbo ayé ń pè nígbà òrìṣà. Ẹni mọ̀ ò kó, ẹni kò mọ̀.
Pátákó mi. Ọkùnrin tí gbogbo ọkùnrin kò lọ́nà tó sì ń bu ẹkún. Ẹ̀gbọ́n mi àtàtà, ẹni bí ọkàn mi. Bí n bá rántí pé mo ní rẹ̀, inú mi á sì máa dùn.
Ọ̀rí Elédùà tó fi wá papọ̀, ó ti mọ ń tá jẹ́ lórílẹ̀ ayé. Pàṣán ló fi wá ṣe sọ́mọ ẹlòmíì, á sì na ṣé gèbàrà ò bá ń ta sọ́mọ ẹlòmíì lára.
Ó dorí àwọn ọ̀tá mi.
Bá ṣe.
Ó dorí àwọn ẹni mi.
Àṣẹ, àṣẹ.
Pátákó mi.
Mọ̀ ń jẹ́ ọ.
Èṣù náà fẹ́ bá wọn gbé.
Mo ní ọ̀sáyè.
Wọ́n wá ní ọ̀sáyè.
Bọ́ bá jó gógó rí imú wọn yóò padà dúró sí i.
Ṣèbí yé ni Fésù. Fésù má ṣe mí kó wá sí ọ.
Rèdí ń di dandan àgbọ́dọ̀ síra wa. Ẹni èso ó sì ó pilẹ̀ pàdé wa fúnra èèyàn fẹsẹ̀ ara ẹ̀ wá.
Bẹ́ẹ̀ rí nǹkan.
Àbí?
Ọ̀nà bo ni àgbà?
Yá lọ báyìí. Tàbí àwọn orúmọlẹ̀ darí wa lọ rèé. Yá máa rí báyìí.
Pátákó mi.
Mò ń jẹ́ ọ.
Ẹ̀gbọ́n mi.
Mo kúkú ń jẹ́ ọ ní gbèjègbèjọ.
Ayé dùn ló ní máa bọ̀. Mo dáyé tán ó dáa pọ̀.
You are a prostitute. Mi ò mọ̀ bóyá o lè gbà mí láàyè. Let me just take a space in your heart.
You're my friend. Nǹkan tó bá débẹ̀, ó dé bá mi náà nìyẹn.
Babayo, are you sure?
I'm very sure about this.
At this stage, am I sure?
201. Òun lọ́kọ obìnrin.
Ẹni tá a bá sùn tì báyìí, òun la máa ń jarun pálọ̀.
Arọ ni mí, kò sẹ́ni tó yẹ kó fẹ́ mi.
It's going to be on a condition.
Ìwọ kàn dàbí ogun tó wá fẹ́ fàkókò tèmi ṣòfò dànù.
Ìfẹ́ díjú. Ibi tífẹ́ wà, ọ̀nà ẹ̀ jìn.
Àgbà tó bá rògbò kà tó tá ń pa nǹkan á di púpọ̀.
Àtọjọ́ wedding ẹni nínú mi ò ti dùn.
Láti ilẹ̀, èmi àti yín ò sí ní same level.
Pé as time goes on, nǹkan máa fall in love pẹ̀lú ẹ̀.
I left you all alone. I left you to anxiety attacks. And I'm really sorry about that.
Àwa méjèèjì la jọ wà nínú situation yìí.
You must be very, very stupid.
Ìwọ gan stupid. Láyéláyé ẹ má ẹ bá sọ fún mi pé mo stupid mọ́. Jọ o, mi ò ṣe tó yọ o. Àìrú ọ̀rọ̀ wo nìyẹn, èmi stupid lẹ́nu ẹ? Èmi kọ́ ló ń sọ salary fún.
Jọta ni ẹ ná lẹ́nu ẹ, ó kúrò nílé, ó kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ó wá bá mi wíìrè gbé mi báyìí pé ṣé ó ya wèrè ni?
Ìwọ gan ti ya wèrè, ó ti sínwín. Olówó ẹ ò kì í ṣọlọ́run, na only money you get, you no be God. Kí ló dé ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run?
Ní kí ni?
Ò bẹ̀rù Ọlọ́run, olówó ogbó tí ń ṣílẹ̀kùn fólè. Ọ̀rẹ́ ẹ̀ ń bẹ́ẹ̀ ṣiṣẹ́, oní kó máa bẹ́ẹ̀ fọ pátá, oní kó máa bẹ́ẹ̀ nu bàtà, kó máa bẹ́ẹ̀ dé bàtà. Ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Jẹ́jẹ́ ọmọ yẹn dẹ̀ lójókòó, ìwọ ló fiṣẹ́ lọ.
Jọ nítorí Ọlọ́run, iṣẹ́ wo mo gbé fún? Èbó ń san ₦200,000 fẹ́yàn, mo ní kó bá mi nu bàtà. Jọta ló jẹ́ kó máa bá mi gbé bà, kó máa ru pọnpọ́n, kó máa lọ káàkiri tí ó bá ń ṣe òun. Tó bá yẹ pé bó ṣe easy nìyẹn, tó bá yẹ pé bó ṣe easy tó ṣe ń fi hàn ₦200,000, ìwọ ṣe lọ síta kí wọn náà lọ máa earn ₦200,000. Jọ, ṣé mo ní kí wọ́n wá gbé block ni? Ṣé mo ní kó ru pọnpọ́n ni?
Ah, rárá.
Bàtà lásán ni mo ní. Jọ shoemaker gan tó ń nu bàtà gan tó ń ṣe gbogbo ẹ̀, tó ń rán bàtà tó ń ṣe gbogbo ẹ̀, èló gan ló ń fún? Kò ju ₦50 lọ.
Ah, má bí.
Mo á ní kókò nu bàtà lásán lásán, ìwọ sọ fẹ́mi pé ẹ iṣẹ́ àwọn mo gbé fún. Ta ló jẹ́ kó máa wá sí ìbà, kó máa gbálẹ̀, kó máa nu gbogbo chair, kó máa ṣe gbogbo ẹ̀, mọ́kàn ní kó fọ pátá lásán, kó dẹ̀ nu bàtà, kó dẹ̀ gbé báàgì.
Okay.
Iṣẹ́ mi.
Kò sí wàhálà, ṣe bọ́ ọ̀rẹ́ ẹ̀ ni. Ò bá sọ wípé kó máa lọ kó gọ́tà ni kó máa bẹ́ẹ̀ kó wọnú ilé. Ìtorí pé o ti lówó téèyàn kò ní rí, ò dẹ rọra.
Èló ló ń fún àwọn tó ń kó gọ́tà?
Ah, àtẹni tó dé la rí, àmọ́ tẹni tó bọ̀.
Ṣé wọ́n ti rí ₦50,000? Ẹ pẹ̀lẹ́.
Ṣé torí pé wọn náà ti wà ókè ń sìn, o ò tí ẹ ro àtẹ̀yìnwá.
Ẹ̀yin wo, o fẹ́ pàtàn àbí?
Ẹ mú pa.
O fẹ́ pàtàn àbí?
Yes, màá pa.
Wà kó wá ń ṣe inú ilé bíbà.
Mo máa pa fún ẹ.
Kò ń ṣe ní ah Olúwa o, ẹjọ́ ẹ̀dẹ̀ kan o. Olórí burúkú wèrè tó ṣekú gbẹ̀ngbẹ̀ tó wà níta tó ṣílẹ̀kùn fún ẹni. If not, ìwọ ò ní wá sínú bíbà kó wá máa bá mi sọ àwọn rubbish ọ̀rọ̀. In fact, dìde kó bọ́ta.
Ẹ gbà mí. Èmi ò sọ pé mo fẹ́ gbé bíi bíbá yóò dẹ̀ ń ṣe lémi. Mo máa lọ. But rubbish orí burúkú òun ló ń ṣe. Yes.
Ṣo fẹ́ tọwọ́ bọ̀ mí lójú ni?
Mo lè tọwọ́ bọ̀ ẹ́ lójú, kò sí nǹkan tí mi ò lè ṣe fún ẹ.
Mo fẹ́ tọwọ́ bọ̀ mí nínú ilé mi.
Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi.
Get out of my house! Bọ́sà nínú ilé mi jẹ́ kókó ṣìbù kókó rí burúkú lọ.
Ìwọ gan kó ṣì dànù.
Ní kíni?
Olówó gbó sí sílẹ̀kùn fólè.
Pẹ̀lẹ́.
Kí ló ní téèyàn kan ò ní rí?
Wọ́n gbogbo nǹkan ni mo ní bó ṣe wà yí gan sef, ìwọ gan sef, ó máa padà wá ṣiṣẹ́ fún mi, wá di secretary mi, ₦50,000 dẹ̀ lówó tiẹ̀.
Èmi Ọlájúwọ̀n níbo?
Ní kíni?
Ẹ wò ó tó yẹ tó ń bá ṣe ló máa bá try ẹ, o lè bẹ́ẹ̀ mi dán nonsense wò. Ìwọ gan mọ̀ pé tó bá try ẹ, ìwọ ẹ máa lọ, èmi á bẹ́ẹ̀ ṣiṣẹ́.
Dey play. Hey, ẹ pẹ̀lẹ́.
Ó dà kó fẹ́ tẹ́. Ó máa ṣe, ó máa tẹ́ ń bẹ̀.
Bọ́ síta nílé mi, onídìí ikú ẹ.
Idiot.
Ah, ìyẹn gan máa gbà. Ṣèyí bàtà ló ṣì ń wọ̀.
Hello? Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ pátá ó yé mi o. Ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé ó yé mi, ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lọ ó yé mi. I understand you very well. Ẹ mo kàn ń sọ fún yín pé ẹ mọ̀ ó kù díẹ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀. Páńpẹ́ mi ti fẹ́ mẹ́ran àmọ́ ó kù díẹ̀. Ẹran yẹn fẹ́ máa ṣe ségesège ni, àmọ́ páńpẹ́ mi máa mẹ́ran gbẹ̀yìn ni. Ẹ ṣé gan sà, ẹ kú gbogbo ìgbà, ẹ ní dààmú, tẹ́ ẹ bá ṣe ń rò á máa dún ni. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Èmi náà tún pè yín, ẹ máa rówó mi ní àìpẹ́. Ẹ ṣé gidi gan. Ah. Ọmọ, ó ti ń dùn báyìí kò ní bàjẹ́ o. Ó ti ń dùn báyìí kò ní korò. Ó máa wá dùn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ah, ṣọ́kọ̀ yìí ni kí n gbé jáde ni. Should I go with this car? Mọ́tò yẹ kó máa ta mọ́tò yìí. Tí n bá ta mọ́tò yìí, kí n ta mọ́tò yìí, tí n bá pa owó ẹ̀ pọ̀, kí n rọra wá Benz kan tẹ̀ ní ẹ̀gbẹ́ dáadáa. Ó mọ̀ kí n kàn bọ́gẹ̀ Benz kọ́kọ́ rí pé ta ni fine, handsome, good looking man yìí, expensive shit. Irú èyí náà, mo máa nílò láti ṣe àwọn adjustment kọ̀ọ̀kan, máa get frame tó bá tóbi máa gbé sí mi báyìí.
Ẹ irọ́ irọ́ o, kí ni mo gbọ́ tẹ́ sọ yẹn? Ẹ má try ẹ̀. Nígbà tẹ́ fẹ́ kú, ẹ wá sílé onílé, ẹ wá ẹ mọ́pàlejò ní wọ́n sọ pé fẹ́ tún létò. Ó dé ìbà látọjọ́ ẹ̀, ó ń ṣe falafala kiri.
Ẹ dúró ná, dúró ná.
Ìyẹn ò tó sọ pé o fẹ́ gbé pictures gbé síbo.
Ẹ ta ni ẹ gangan náà?
Èmi ni Babátúndé, olórí inú ilé, olówó orí ọkọ ọmọ mi.
Ló ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ta ni ẹ? Wọ́ wá tẹ́ o. Mo kún ẹ lé ní ara mi ò gbà. Ara mi ò gbà. Orin tí mo rìn kiri látàrí tí mo rìn kiri. Gbogbo bóyá ń ṣe lánàá yẹn, mo kàn ń wọ ẹran ni.
Mo fẹ́ mọ ipò àti bó ṣe tó nínú tó fi mo fi ń sọ̀rọ̀ tó ń yẹ drop.
Síbo arákùnrin, Mo ń pọ́n ẹ lé ní o.
Oh, kí ni?
Wèrè wà ńlẹ̀ o. Mo ń pọ́n ẹ lé ní o. O wá sí ìbà àlejò ní ẹ. Àwọn ibi tí òkun ẹ̀ ló ń wọlé sí. Mo rí mo rí ṣe lánàá torí mi ò sùn mọ́jú lánàá o. Ó bẹ̀rẹ̀ sí mú ìyàwó mi. Ó ń tẹ anyhow. Ó ń tẹ anyhow. Ó ń bu anyhow. Nǹkan tẹ́ kí máa rán fọwọ́ kẹ́ ni ó ń bu anyhow. As if that is not enough. O tún wà wọnú yàrá ni èmi ilé sùn mọ́júmọ́. Gbogbo àyà mi bó ṣe kó sókè lélẹ̀, ṣe làwọn mi kó sókè tí mi ò lè sùn, tí mi ò lè sùn mọ́ nígbà tí lọ check BP mi lọ síta. Nǹkan tó jẹ́ pé mo máa ń mú mọ mi, mo máa ń gé wọn jẹ, máa ń styles wọn, máa rá yín wọn jẹ, yín wọn jẹ ni. Ó wá mú ìyá yẹn ló ṣe pa, ló ṣe pò, ló ń jẹ níyà, bó ṣe rún jẹ, ló ń ya jẹ, ló ń rún jẹ, ló ń ya jẹ. Mo wá ń yọjú, mo ń yọjú ní ilé sùn. Kí ló dé? Tó bá jẹ́ pé ìyá kan, ìyá tó bí mi ló bí ẹ ṣe, ó ní ṣàánú mi ni.
Dúró ná, ìwọ ni ó máa ń yàn nǹkan jẹ. Sórí àwa máa ń bù nǹkan jẹ ni. A máa bu tán, tá a máa ṣí nínú awẹ́, tá a máa sún nǹkan bò nǹkan, tá a máa gbé.
Ní nǹkan ní nǹkan.
Àti nǹkan ní nǹkan àti nǹkan wa jíjẹ ní gbogbo ẹ̀.
Ó dẹ̀ tún sọ, ó fẹ́ kú ni.
Kí ni nǹkan tó fẹ́ ṣe?
Ọlá mọ́ mi mo rò mọ́ ẹ lára o.
Kí ni nǹkan tó bá ṣe?
Tí wàá ṣe lọmọ mi ni mo mú nǹkan tó máa ṣe o. Ó dẹ̀ wá síbi nǹkan ẹrù mi, ó dẹ̀ jókòó tẹrù mi, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń tú, ó ń tú, ó ń tú, ó tó fẹ́ pa mí ni.
Má ní high blood pressure. Sórí ìgbà ní gbogbo nǹkan, ìgbà tó ń pè wọ́n ní daddy ti kọjá. Àwa ni new taker. So understand, ó dẹ̀ máa accept ní kò sí nǹkan tó fẹ́ ṣe, ṣó yí ẹ bẹ́ẹ̀.
Ọmọkùnrin, tó bá jẹ́ kínú bí mi, tó bá jẹ́ kínú bí pẹ̀lú nǹkan mi tó ń jẹ, dẹ̀yìn lẹ́yìn nǹkan mi tó ń jẹ o. Dẹ̀yìn lẹ́yìn mo fi mọ́ mi lẹ̀ fún mi o. Fi mọ́ mi lẹ̀ fún mi o.
Tí n bá fi rí ẹ, kí ni nǹkan tó fẹ́ ṣe?
Wo tí bá mú ẹ, tí bá mú ẹ, mo lè pààyàn lórí mọ́ mi.
Èmi ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, are you mad?
Bẹ́ẹ̀ ni, ìwọ náà mo
Are you something wrong with you? Are you mọ̀ yóò já wèrè ni kí ló ń ṣe ẹ̀ náà?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá tuntun ni, ọ̀gá tuntun, wọ́n gbá ọ̀gá, wọ́n gbọ́gà gangan lójú.
Wọ́n gbọ́dọ̀ létí ọ̀gá.
Wọ́n gbọ́gà lójú.
Mọ̀chàmà, ẹ ṣe sùúrù náà. Mọ̀chàmà kókó calm down. Mọ̀chàmà ẹ ní sùúrù. Jọba ilé ti lóòótọ́ ni.
Ó gbá mi létí, ó gbá mi létí, ó gbá mi létí, ó gbá mi létí.
Mọ̀chàmà kókó ṣe sùúrù náà. Ẹ mọ̀chàmà ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Ilé ilẹ̀ wa, ẹ má bínú sá o, ẹ má bínú sá. Mọ̀chàmà ẹ gbá wọn létí padà. Sódà kó di 1-1 torí ẹ̀yin lè wà ní home. Kó má dàbí kó wá nà ìmọ̀ home ká lè jẹ́ dúró ká ṣe wá tún bẹ̀rẹ̀. Ẹ gbé ti dúró sá.
Ó tún máa nà mí, ó máa nà mí.
Ẹ́
Home lẹ wà.
Ó
Ẹ gbàsẹ̀ ní kò gbà. Chama ẹ gbàsẹ̀.
mi ò ní gbà. Wo, mọ̀mí ni mo respect o.
èèwọ̀ ṣe kọ́kọ́ gbá èmi ní etí.
Mọ̀mí ni mo respect. Mo respect ìyàwó mi ni o. Ká ní kékeré mo respect mọ̀mí ọkọ tí mo lè ṣe o.
Mo kú ọ.
Tí bá mú ẹ wọ́n lọ wọ aṣọ ọkùnrin ta. Tí bá mú ẹ wọ́n lọ wọ aṣọ ọkùnrin ta wọ́n.
Ooo mọ̀chàmà.
Ó gbá mi létí o.
Hey, junior colleague, junior colleague, junior colleague, junior colleague, one b, one b, one b, one b, small b.
Ó tún máa gé.
Ọ̀gá mi létí o.
Kí ni nǹkan tó yẹ kó ṣe?
Ọ̀gá mi létí o.
Dáadé ní sùúrù ẹ̀, dáadé ní sùúrù ẹ̀, ọkùnrin ní dáadé ní sùúrù, chama, ẹ mọ̀ kẹ́ ẹ̀ chama.
Ṣé kí n má kéré? Màá lọ sọ fún, màá lọ ẹ̀wọ̀n, màá lọ sọ fún mọ̀mí.
Lọ sọ fún mọ́mí.
Màá sọ fún mọ̀mí.
Get out! Get gbogbo ní ọmọ yọ, ọjọ́ kọ́ fún ẹni.
Màá sọ fún mọ̀mí. Mọ̀mí ni mo respect kò ṣe wọ́n o. Ó lè dá mi fún wọn náà, mọ̀mí sì ni mo respect o.
Ìwọ one b, one b, one, one b.
Torí mo gbà mí létí.
Mo ní kó wá bí báyìí.
Mọ̀mí, mọ̀mí, mọ̀mí o, mọ̀mí.
Mọ́mí, àrìndì àgbà, ṣẹ̀gbẹ́ǹjẹ̀ arúgbó boys. One b, tó tí n bá
Àdùkẹ́ alájọ lóde lóde o. Bí wọ́n kò mérí oko gbóhùn erin.
tó bá wá síbí báyìí, òun ṣe máa bọ́ ní owó ẹ̀ wá síbí.
Bí wọ́n kò mọ̀sá oko jiyọ̀ lọ́bẹ̀. Bí wọ́n kò mérí oko gbóhùn erin.
Tó bá wá ẹ̀
Bí wọ́n kò mọ̀sá oko jiyọ̀ lọ́bẹ̀.
ó ṣe dúró, ẹ̀yin wèrè dédé.
Bí wọ́n kò mérí oko gbóhùn erin. Bí wọ́n kò mọ̀sá oko jiyọ̀ lọ́bẹ̀.
Junior colleague, ìwọ èmi ni wọ́n fi ń sọ̀rọ̀.
Bí wọ́n kò mérí oko gbóhùn erin. Bí wọ́n kò mọ̀sá oko jiyọ̀ lọ́bẹ̀.
Ìrèmí ni wọ́n fi ń sọ̀rọ̀.
Ọ̀nà ajé àtọ̀rọ̀ ajé o.
Arúgbó ara fi ṣe gate one b. Wọ́n ṣe èmi ni wọ́n fi kọ́rí àzá.
Ọ̀rọ̀ ajé àtọ̀nà ajé ó jì gan.
Iye ẹ̀ máa jẹ́ ó ṣe bẹ̀rẹ̀ ní o, ẹnu ìdájọ́ wa yẹn.
Mo rádé owó mo bá wọn kó títí rere làwùsá ń jẹ pẹ́lẹ́sẹ̀ ìmọ̀lẹ̀ títí rere. Mo rádé ọmọ mo bá wọn kó títí rere làwùsá ń jẹ pẹ́lẹ́sẹ̀ ìmọ̀lẹ̀ títí rere. Gbogbo oore àwọn oníbàárà mi tó ń dájọ́ sí mi lọ́wọ́ kó bẹ̀rẹ̀ sí ní jẹ́ ti tèmi. Gbogbo ìdùnnú yín, gbogbo ọrọ̀ yín, gbogbo owó tẹ́ bá pa nílé ayé yín kó bẹ̀rẹ̀ sí ní jẹ́ ti tèmi. Gbogbo ìbànújẹ́, gbogbo ìṣẹ́ tó ń bẹ nínú ayé tèmi kó bẹ̀rẹ̀ sí ní jẹ́ ti tiyín títí ayé. Títí rere làwùsá ń jẹ pẹ́lẹ́sẹ̀ ìmọ̀lẹ̀ títí rere.
Ayé yìí gbòye Ló gbàgbá o, ó gbàgbá, ó gbàgbá o. Ìfura lóògùn àgbà, ìfura lágbà ògùn o. Kàtìṣáná kíyèsí oògùn. Epo ẹ̀pà tẹ̀rí yẹn ó jọ kó sí yẹ lírí. Ohun tó jọ òun la fi wé òun o. Ajá torí ni lónìí tó jùrù, torí ni lọ́la tó ń gbó. Nǹkan ti ṣe nǹkan o. Ìfura ìfura. Nínú ayé jàforí o. Jà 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 jàforí. Orí ẹni là jí pé. Orí ẹni àjíkẹ́ o. Orí o gbèjà mi jà. Orí o má ṣe takò mí. Orí o gbèjà mi jà o. Ta ló mẹ́ni nínú ẹni? Ta ló mẹ́nìyàn nínú ènìyàn? Ayé o, aláǹgbá dákun bólẹ̀. Ta ló mẹ́yìí tí inú rùn? Ta ló mẹ́yìí tí inú rùn?
Babe, kí ni nǹkan tó ń wò tó serious báyìí?
Ah, ọmọ.
Ìwọ àtàwọn American film yìí. O tó ti ń wo fíìmù tó ti ń yìnbọn.
Ah,
Ẹ ṣó wà interesting bẹ́ẹ̀?
very, very, very.
Bọ́ ilẹ̀ ti ṣúná ní time kò jẹ́ kó máa wo movie mọ́. Mo ń bẹ sọ̀rọ̀ dé fi mí wo fíìmù, that's bad.
Oh, babe, má bínú jàre.
That's bad. Mo lọ sí kitchen, mo lọ get one or two things. Kò ní kó. Àkọ́kọ́ yìí rí náà, lè ń try gan.
Yeah, the sexiest man on earth.
Mi ò ní gbà yín.
Sọ̀rọ̀ nínú movie náà.
Correct ara omi ìpinnu mú yìí. Àfi kó jẹ́ ó mú kíní yìí náà.
Mo mú.
Mú náà. Mo náà ń try gan, he's a good actor. Ó mú.
Mo ti mú.
Mú jẹ́ ń dá kíní ẹ̀ padà sí kitchen. Wow. Mo ti máa ń like àwọn movie yẹn, ó máa ń wà very very interesting. You good?
Yep.
Mo ń dá padà sí kitchen.
All right. Thank you.
But kí n tó gòkè padà, gba TV kó lọ sùn. I'll come and join you in the room.
Okay. All right, all right. Mo ti gbọ́.
Má nù gbọ́ o. Kò yẹ pé kí n dé ìbá kí n bá ẹ padà kó máa wo movie àrò, á máa já o.
Mo ti gbọ́.
Mo mọ̀ ẹ́ dáadáa o. Torí pé o ò mọ̀ pé ilẹ̀ ti ṣú.
Very nice.
Tí bá dé tí bá bẹ́ ń bí a máa jà. I'm coming, let me drop this in kitchen.
Jẹun ilé tán. Okay.
Tí bá ti dé o máa pa TV yẹn o. O máa pa TV yẹn o.
All right.
Èmi ọ̀rọ̀ à ń ṣeré. Ọmọ àṣàbí. Tí olówó wà lọ́wọ́ ẹ̀. Tí o rò pé o tó bùkátà mi bọ̀. Èmi máa ní nǹkan tí mo fẹ́ fi ẹ́ ṣe. You think you have money? Owó tó wà ní owó kéré sówó tèmi ń wà. Ibú owó ni owó tí mò ń wà. Àtowó tó wà ní àkáùntì ẹ̀. Àtowó tí mo ti gbà nínú ẹ̀. Àti gbogbo nǹkan tó kó jọ tó rò pé o náwó. Ó kéré nù nǹkan tí mò ń wà. I have a target. Ìwọ, orí rẹ ló ń sùn. Now, owó gangan rẹ̀. Ìwọ. This is the real money. Ajé dé. Owó dé. Owó bí tó bá ń tàn ẹ́ kó má tàn rẹ̀ o.
Tó bá ń fọkàn sí pé mi àti ẹ máa rìn pàdé, irọ́ ló pa ọ́. It's not possible. Tó bá gbọ́ kò ṣeé ṣe, kò ní ṣeé ṣe, òun nìyẹn. Àfi tó bá jẹ́ pé èèyàn máa ṣí báyìí, ó máa lọ bá sánmọ̀, àbí sánmọ̀ máa gbéra, ó máa wá bálẹ̀. Wo dijọ́ tí òṣùpá àti òòrùn bá tó rìn pàdé báyìí, tó fojú kanra wọn, ká tó ríra o. Àmọ́ tí ó bá ti ṣeé ṣe, nǹkan tó bá mú ọ̀sán tí ò ní di òru, tí òru ò ní dọ̀sán, èmi àti ọ̀tún pàdé mọ́.
Jàǹbá ta fún jàǹbára. Wò tán bá mi street yàn ẹ́ wà kọ́gbọ́n wà learn.
Ní tèmi, ẹni bí ọkọ mi.
But it might be the hard way. Àdùkẹ́ o, Àdùkẹ́ alájọ,
Èṣù náà fẹ́ bẹ́ẹ̀ gbé, oní ọ̀sáyè, bó jẹ́ góńgó orí mú ẹ, eré ni fẹ́ṣù.
ṣọ́ra. Àdùkẹ́ alájọ, oyin lágbà ń wò, ojú inú lẹ́jọ́.
Ẹ pẹ̀lẹ́ madam, Sister Sarah, àkó àdúrà.
Ìsà.
Madam,
Sá.
mo kí yín kú oríire.
Ah, Olúwa ṣe.
Ẹ di ẹlẹ́dàá yín mú kẹ́ ẹ sọ pé orí mi ò ṣe o.
Orí mi ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe o.
Ẹlẹ́dàá mi ò ṣe o.
Nítorí tó gbàbọ̀dè, nítorí pé ò jẹ́ kí ogun kó borí, orí mi ò ṣe o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Màmá bọ́ ẹ, màmá yẹ ni orí mi ń wà.
Jésù Olúwa wa.
Àmín.
Madam, mo kí yín kú oríire. Lẹ́ẹ̀kan sí mo kí yín kú oríire.
Olúwa ṣeun.
Fún ìgbà kẹta mo kí yín kú oríire.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Madam, mọ́jú àárọ̀ yìí, Ọlọ́run tan ìmọ́lẹ̀ sí àṣírí ogun ayé yín.
Sá. Bẹ́ẹ̀ni sá. Mi sọ pé wọ́n máa rí rántí rí nǹkan.
Madam,
Sá.
ǹjẹ́ ẹ mọ̀ yín pé ogun tí àwọn ènìyàn ń pè ní ogun orogún òwò ló ń jà yìí?
Àdùkẹ́.
Madam,
Sá.
ẹni tí ẹ jọ ń ṣiṣẹ́ àjọ, òun ló wà nídìí ogun ayé yín. Ṣùgbọ́n Olúwa fi dá mi lójú wípé ogun tí ẹ rí lónìí, òkú pupa ogun yìí tí ẹ rí lónìí, ẹ̀yin kò tún rí mọ́.
Àmín Jésù.
Olúwa fi yé mi wípé ìsọ̀kalẹ̀ yín lórí òkè yìí, ìṣẹ́gun ni, ìyanu ni.
Àmín Jésù. Àmín.
Madam, ṣùgbọ́n Olúwa fún mi ní àwọn ìkìlọ̀ méjì kan fún yín o.
Sá. Okay, sá.
Mo dẹ̀ fẹ́ kí ẹ fi sí ọwọ́ òsì kí ẹ má fi jẹun.
Yes, sá.
Torí Bíbélì sọ wípé ìmọ́lẹ̀ tàn láàrin òkùnkùn, òkùnkùn kò lè borí rẹ̀. Ìmọ́lẹ̀ yẹn ní instruction tí Ọlọ́run bá fún wa nígbà tí a bá wà nínú ipò ojúujù báyìí, tí pìtìpìtì ayé bá dìde báyìí, tí Ọlọ́run bá ti tàn mọ́lẹ̀, àṣírí ogun á tú. Kí irú ogun yìí kó má bàa padà já ọmọ ènìyàn. Olúwa ní kí ẹ kíyèsí ọ̀rọ̀ ẹnu yín.
Ọ̀rọ̀ ẹnu.
Bẹ́ẹ̀.
Bó ṣé mo lè sọ̀bù èèyàn ní WhatsApp pẹ̀lú write up kí n má kàn sọ.
Ah! Madam, madam, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má kẹ́gàn àsọtẹ́lẹ̀.
Sá.
Àti WhatsApp àti ojú ayé, Olúwa ní kí ẹ ṣọ́ra fún tí ò máa ti ẹnu yín jáde. Ẹ ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu, ẹ ṣọ́ra bí ẹ ó ṣe máa lo ahọ́n yín. Bíbélì ní nínú ahọ́n ní ìyè àti ikú wà. Ẹ̀kejì ni wípé èmi ni mo tó báyìí. Olúwa ní kí ẹ ṣe kí ni? Kí ẹ mú kúrò nínú ayé yín. Ó ní lẹ́yìn ohun méje yìí, bí àwọn olóyìnbó ti máa ń sọ pé sky is the limit, pé sky will not be your own limit o, it will be your starting point. Ibi tí Ọlọ́run ń gbé yín lọ ga gan.
Bẹ́ẹ̀ni sá.
Ṣùgbọ́n ohun méjì tí Ọlọ́run ní kí n sọ fún yín yìí, ẹ kíyèsí. Lórúkọ Jésù, ìlérí á ṣẹ mọ́ yín lára.
Àmín Jésù.
Ìyẹ́rí Ọlọ́run alààyè ní rere á ṣẹ mọ́ yín lára. Sister Sarah.
Pásítọ̀, nǹkan tẹ̀ ṣe ń sọ lélẹ̀, wọ́n tún fẹ́ upload. Bó lè ṣe ń ṣe báyìí?
Mo kàn fẹ́ upload pé ìṣàná bí well with sọ.
Upload wo lẹ fẹ́ upload?
Madam, èpè, èpè, kí ló ṣẹlẹ̀?
Ah! Ẹ ṣe ń ṣe báyìí.
Madam, ẹ ti dé bíbá, ó ti tójọ́ mẹ́ta, tẹ́wé bá pẹ́ lára ọṣẹ ó máa ń dọṣẹ ni. Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣáà rí bá a ṣe ń ṣe, ẹ rí ìṣe wa àti ìhùwàsí wa níbí.
Olúwo ṣe, nítorí pé ayé Àdùkẹ́ ti bàjẹ́.
Madam,
Nítorí pé ogun Àdùkẹ́ tó ti ṣẹ́ nínú ayé mi kò ní gbérí mọ́. Olúwa ṣe.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, lórúkọ Jésù.
Sister Sarah, mo lọ́rọ̀ bá yín sọ̀rọ̀.
Sir.
Ẹ níṣẹ́ tó pọ̀ láti ṣe nínú ayé sister yín o. Ẹ má fi wọ́n sílẹ̀ fúngbà kankan. Madam, ẹ jọ̀ọ́ mo máa gbà yín níyànjú kí ẹ má fi ilé Ọlọ́run sílẹ̀ ní ìgbà kankan. Ẹ má jìnnà sí ilé Ọlọ́run, ẹ má fà sẹ́yìn torí pé ìsọ̀kalẹ̀ yín ti já sí ìyanu. Ẹ má jẹ́ kí ìtura yìí kó wọ̀ yín lára tó bẹ́ẹ̀ gẹ́ tí ẹ wàá jìnnà sí Ọlọ́run. Ogun ayé ò ní borí yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
Bí mo ṣe sọ yẹn náà ní kẹ́ ká ṣe. Ẹ má yọ̀rọ̀ mi o, bí mo ṣe sọ yẹn. Torí nǹkan tí mo ní kẹ́ fún wọn, ẹ fún wọn. So bí mo ṣe sọ ní kẹ́ jẹ́ ká ṣe.
Ẹ pẹ̀lẹ́ mọ́mí. Ẹ pẹ̀lẹ́.
Ẹ wò níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ yẹ ká tètè máa gbé wọn lọ sí hospital. Because ó yẹ ká ti gbé wọn lọ sí hospital before now. Ẹ̀yin náà lẹ ní pé ká gbé mọ́mí sílé o, pé torí room temperature, ẹ jẹ́ ká gbé wọn lọ sí hospital nsìn torí kíní kò yé mi mọ́.
Mọ́mí ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ṣòrí níbi tí gbogbo ẹ̀ tiẹ̀ wá dé báyìí, mo ti agree pé ká gbé wọn lọ sí hospital.
Better.
Torí bí mọ́mí ṣe ń ṣe yìí, ara ti ń ni wọ́n.
Ara ni wọn.
Mi ò dẹ̀ nífẹ̀ẹ́ sí bára ṣe ń nífẹ̀ẹ́ ayé mi. Mọ́mí ẹ pẹ̀lẹ́, a máa máa gbé wọn lọ sí hospital sí.
Ẹ ó yẹ jẹ́ á máa lọ.
Ẹ ń sọ̀rọ̀ kẹ́ tó gbé mi lọ sọ́spítà. Ẹ jọ̀ọ́, ẹ kò jẹ́ kí n lọ síta. Ẹ jẹ́ kí n lọ gbàjọ.
Àjọ.
Ẹ kò jẹ́ ìgbàjọ ọjọ́ kan.
Àjọ.
Àbí ókè ó ti yé mi, sista ló fẹ́ gbàjọ.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ń dàjọ́ mọ́mí?
Sista
Kò lè yé mi. Ẹ jẹ́ kí n lọ gbàjọ. Ẹ jẹ́ kí n lọ gbàjọ.
gbogbo nǹkan tó ń ṣe mi, sista ló jẹ́ kó máa ṣe, jẹ́ ká máa lọ.
Ẹ mọ̀ nǹkan, tá a bá ti dé hospital, ẹ máa lọ,
Ẹ jẹ́ ká máa lọ.
a máa yanjú ẹ̀, ṣẹ́ gbọ́.
Ẹ pẹ̀lẹ́. Ó yá.
Mọ́mí ẹ pẹ̀lẹ́.
Ha, ó lágbára o. Tó báyìí ni, ẹ̀ẹ́dẹ̀ sàn kankan fún mi, gbọ́ ní gbogbo ilé ti bẹ̀rẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ń wo òun ẹ̀ lè gbé lọ sọ́spítù.
Ẹ àǹtí àti gbé wọn lọ hospital. In fact, bí 2 months ló lò bẹ̀. Ìgbà tí tó láwọn ò rí nǹkan tó ṣe wọ́n, tó dẹ̀ ní pé ká gbé wọn wálé la ṣe gbé wọn padà wálé.
Ha, ẹ gbà mí.
Ẹ wo mọ́mí àgbà, ṣe rí lóòótọ́ a gbìyànjú. A gbé mọ́mí kiri. Pátá gbé wọn lọ sí hospital tá a ṣe gbogbo ẹ̀ tá a rí pé kò work. Kódà ibi tó ṣe kinní dé, mo tún nídàá ti lọ bá wọn níbọ̀ tí mo tún ń béèrè pé kí la tún lè lò, kí la tún lè ṣe. Gbogbo nǹkan tó ní ká ṣe náà la ṣe, ara mọ́mí ò yá. Ẹ jọ̀ọ́ mọ́mí àgbà, gbogbo ọ̀nà tẹ́yin náà bá mọ̀ bí akẹ́tù bá wa sáré. Nǹkan kò gbọ́dọ̀ ṣe mọ́mí o. Tí nǹkan bá ṣe mọ́mí, ó máa affect mi torí bí nǹkan ṣe ń ṣe wọ́n báyìí, ó ti ń affect èmi náà lágọ̀ọ́ ara. Mọ́mí lẹ̀mí mi o.
Lágbára Ọlọ́run kankan ò ní ṣe.
Kì í ṣe nǹkan tó ní ṣe.
Àmọ́ pé kẹ́ gbé wálé kọ́ ni solution.
Nǹkan tá gbé wọn wálé náà, mo fẹ́ pè yín. Dádì ló ní ká má pè yín pé àwọn ò fẹ́ kí mọ́mí dé ta o. Nǹkan tí mi ò ṣe pè yín nìyẹn.
Ha, ṣé nǹkan tẹ̀yin wò yìí jẹ́ ojú lásán ni? A ní láti tẹsẹ̀ lébọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, mo sọ fún wọn, mo wí fún wọn. Jọ tó yọ Ọlọ́run, ṣé kò sí? Kílẹ̀sì ọkọ̀ ṣe wà so fetish báyìí, ilé babaláwo yìí ṣáá ló pọ̀ ṣáà ń tẹnumọ́ látijọ́ ẹ̀.
Èèyàn lè lọ lé wòlíì àbí àáfà kó ṣàtìrí wòsàn ní kókó o. So kì í ṣe dandan pé èèyàn lọ lé babaláwo, ṣó yẹ? Ẹ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé mo ní láti pe pásítọ̀ mi ni ká mọ̀ wá tá máa lọ.
Ah, mọ́mí.
No, a lè lọ sí o, lọ bá wò. Má pè wọ́n kí n lè mọ̀ bóyá wà around. A lè lọ lọ́la bọ́túnla.
Ẹ jẹ́ ká máa lọ léyìí.
A lè lọ lọ́la bọ́túnla.
Mọ́mí. Mọ́mí. Mọ́mí ẹ̀yin náà ṣàràgìrì. Ṣé ẹ̀ miss mi ni? Mo miss yín. Ẹ gbogbo
Ọ̀rọ̀ òṣìwò lẹ́yìn sọ ń sìn nírú condition báyìí.
Ah,
Pẹ̀lẹ́, Ọlọ́run á fún ẹ lára dá lágbára Ọlọ́run.
ẹ pẹ̀lẹ́, mo miss yín.
Gbọ́ aláṣẹ ọ̀run, ó yí padà.
Àmín. Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹ jẹ́ kí a jókòó. Bí a ṣe ń gbàdúrà lọ, ẹ̀mí Ọlọ́run mú mi rí àwọn ìṣípayá kan.
Ẹ̀mí Ọlọ́run ní bí madam ṣe wà lórí ìjókòó yìí, wọ́n ti fi wọ́n ṣe ètùtù owó.
Pásítọ̀, ta ló lo mọ́ mi?
Pásítọ̀, mo gbọ́ ìtẹ̀sọ̀, àmọ́ ẹ kò yọ̀ǹda mi kí n bọ́ síta, kéèyàn kan tẹ̀lé mi kí n lọ gbàjọ.
Àjọ bíi ti báwo? Báwo ló bẹ̀rẹ̀ sí ń gbàjọ? Alàgbà, ṣé kìí ṣe pé ó ti affect ọpọlọ ẹ̀ báyìí?
Ń dájọ́.
Ẹ jẹ́ ká farabalẹ̀. Ọ̀nà àbáyọ wà o. Ọ̀nà àbáyọ kan péré ló dẹ̀ wà. Ọ̀nà àbáyọ náà ni pé kí wọ́n tó lè rí àánú gbà, kán tó lè jọba ní abẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi, ẹ̀mí Ọlọ́run ní àwọn náà gbọ́dọ̀ fẹnu ara wọn jẹ́wọ́ àwọn ìwà ìburú tán ti wù sí kọ̀kọ̀, torí pé àwọn náà ti fa àwọn èèyàn kan ṣe irú àájò owó yìí wọ́n tó lu àwọn náà.
Ó máa dà kó jẹ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú alàgbà, ṣé kò ṣe pé wọ́n ti lò mí?
Ẹ ta ni ò bá wá lò ṣe bí fámìlì ẹ̀, ìwọ làbúrò ẹ̀, ìwọ náà ló lè lò.
Mọ mi ò ń ṣèyàn bẹ́ẹ̀.
Ṣé kò sí nǹkan mi bẹ́ẹ̀?
Mọ mi ò ń ṣèyàn bẹ́ẹ̀.
Kò dá ìṣe.
Èdè ìṣe ṣé ò ṣe pé nǹkan ṣe yín? Ẹ̀ẹ́dẹ̀ sọ fún wọn, ẹ̀ẹ́dẹ̀ ń tẹnu mọ́ mi ò ṣèyàn bẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ẹni tó lọ́rọ̀.
Kó tiẹ̀ sọ tiẹ̀ kó jẹ́wọ́.
Àbí?
Ara ẹ̀ lè yà. Mo rí i, ó máa dà kó jẹ́wọ́.
Ẹ jẹ́ kí wọ́n jẹ́wọ́.
Ó bẹ́tà, wọ́n ní oúnjẹ wọ́ta ló lò.
Kán lè rí oore ọ̀fẹ́ gbà.
Dáhùn dáhùn dáhùn, ta ló lò?
Máa jẹ́wọ́.
Mm.
Tó yọ.
Ọlọ́run ló kàn ń ṣe ìyanu ni.
Bọ́ọ̀lù.
Mo mọ̀ pé ìwọ ló wà important. You know you're my best friend. Yeah, oh, mi ò sọ. Benaz ni na anyway.
Yeah.
It's a Benz.
Wọ́n ní pátá ní logo Benz. Wàláì
Ó lọ́jọ́.
Dáhùn. Ó ti wá lọ jẹ́ colour red.
Nítorí ẹ̀ gọ̀gọ̀ mo ṣe mọ̀ pé àbẹ̀sí mi máa like red, so mo ṣe mọ̀.
I drink colour.
Wo, mo rí rẹ̀. Nítorí ẹ̀ gan-an ni mo ṣe wá gbé wá bẹ̀ pé kò kọ́kọ́ rí, you know you're my best friend.
Oh, congratulations, bestie.
Thank you, darling.
Congratulations.
Thank you. Ó wá mọ nǹkan tó máa ṣe fún mi nísìn. Wàá lọ shop padà. Wàá wá tip. You're closed for the day.
Closed.
Tó bá ti wá ṣe yẹn tán, a máa wá jáde. Bọ́ká tó lọ bí tá à ń lọ, máa gbé ẹ lọ store. Máa kọ̀ raṣọ fún ẹ. Lẹ́yìn yẹn, a máa wá paint town red. You know, as my best friend, a gbọ́dọ̀ jọ jáde.
Ah, bẹ́ẹ̀ni.
That's it.
Bẹ́ẹ̀ni. Ah,
Kí ló ṣẹlẹ̀?
Jùwọ́n ńkọ́?
What? Juwon zone can wait. Yes. Ìwọ gógó ló wà important sí mi. Ìwọ náà mọ̀ pé àti bára wa bọ̀ ń sìn, ó ti pẹ́. You get so bóyá ọjọ́ mi mo á lè gbé wa àti Juwon jáde. But you see, for today, you're the most important friend to me. Hmm? Yeah. So, take. Gbà now. Ṣé wọn kàn sí mo fún ẹ? O mọ̀ pé wọn náà mo drive. So mo fẹ́ kó jẹ́ driver wa fún ẹni. Gbogbo ibi tá a bá ń lọ báyìí, ìwọ ló máa drive wa.
Ah, èmi máa wà ẹ̀.
Ìwọ ló máa wa Benz. Ó dùn, ó dùn. Come on. Ire náà kárí lágbára, má worry.
Àmín, àmín, àmín.
Oh yeah, let's go. We are painting the town red. Ah. Mo rí ire yá o.
Ṣóun nìkan ni? Rántí pé ìgbà tá a wà ní school, òun náà ló máa ń gbé first, first, first. A máa kàwé bí olórí burúkú ni. A máa kà láti fi máa oppress mi. Ah! Òun la kàwé tán yìí o. Òun ló tún kọ́kọ́ ríṣẹ́. Ó ríṣẹ́ tán, ó tún ra mọ́tò. Àwa wí tán ń sìn. Ó ní ẹ, èmi o, èmi lòun fẹ́ kọ́kọ́ fi hàn. Ṣó wá fi mọ́tò hàn mí báyìí ni àbò wá fi lá mi lójú? Ẹlẹ́rẹ́gbẹ́ òṣì.
Èmi wọ̀ pé jẹ́ kí n kọ́kọ́ lọ, mo fẹ́ kọ́kọ́ lọ gbé báàgì mi ní kí n lọ ti ṣọ́ọ̀bù.
Ó tí ì sí látẹ̀kọ́.
Àǹtí ẹ̀ ló ra fóònù yìí fún ẹ.
Yeah.
iPhone.
Why are you shocked now? See, guy, àǹtí mi máa ti lówó gan.
Okay, let me bust your brain. Àǹtí mi ṣe ra ilé kan sí Magodo. If you see this house, Guy, ilé yẹn mad.
Magodo. Magodo.
Tó bá dé ilé yẹn, wàá kí ajé kú ìkàlẹ̀.
Wait, wait. Àǹtí ẹ ra ilé sí Magodo àbí wọ́n rent ilé sí Magodo?
Rent, rent, rent. Okay, let me tell you another one. Àǹtí mi ṣe ra range kan. You see that range eh? Ó wà lórí omi báyìí. In the next give or take 2 to 3 days, range yẹn máa dé.
Àǹtí ẹ ra Range Rover.
Yes.
Àǹtí ẹ wọ́n ra ilé sí Magodo.
Why are you shocked?
Stop now. Ó ní àǹtí ẹ ra ilé sí Magodo. Wọ́n tún ra Range Rover.
Exactly.
Jẹ́ ṣé kò yẹ pé ilé Magodo yẹn ẹ rent ẹ̀ tó yẹ pé Range Rover yẹn bóyá wọ́n fẹ́ fi ṣe content àbọ̀ wọ́n yà á wá fi pé àwọn lọ ní.
Rent. A ní wọn rent ilé sẹ́ẹ̀.
Ó dá mi lójú pé Tóyọ̀ ló ní kí àbúrò ẹ̀ wá máa kà ń bí báyìí.
Àtúnjẹ odò tẹ́nìkan ò bá ní báǹtí ẹ ṣe ní ó yẹ káàntì tèmi náà ní.
Ọ̀dẹ̀ àbúrò mi náà dẹ̀ tún kà síta.
Ọlọ́run á dẹ̀ yẹ káàntì tèmi náà ní.
Èmi ló fẹ́ máa ṣe fọ́rífọ́rí fún.
Ọlọ́run á ṣoore fún gbogbo wa.
Èmi ló fẹ́ máa bùgà. Ó tún wá rán àbúrò ẹ̀ sí bíbáyìí kó wá máa bùgà sí mi. Ó fẹ́ kí n máa feel bad. Kò sí wàhálà, wàá rí mi wò bí ìrùn.
Àǹtí mi.
Sis, ẹ káàsán ma.
Báwo ni?
Fine, ẹ kọjá mẹ́ta.
Káàsán. Ẹgbẹ́ ẹ̀kọ́.
Wọ́n wà lálàáfíà, àdúpẹ́.
Àwọn wà lálàáfíà.
Yes.
Báńkì o. Ẹ wọ́n wá lọ bá mi.
Yeah, ma wá gbọ́ ma.
Okay. Ẹ ó tiẹ̀ ní good news kan tí mo fẹ́ sọ fún yín. Ṣé wọ́n ti sọ fún yín? Ẹ wò ó ṣẹ̀ṣẹ̀ ra fóònù. Ìrẹ̀lẹ̀ àǹtí ẹ̀ ló rà á fún. Kọ́lọ́ ń pèsè owó fẹ́yìn náà kẹ́yẹ́ atọ́nà sí kinní fún mi kémi náà lè máa lo iPhone. Abẹ́ ẹ̀rí ẹ wò ó. Fóònù àwọn okay.
Lọ gbẹ́rù.
Ṣé wàá yá mi kì í fi ya fọ́tò?
Why me?
Wá lọ gbẹ́rù nulẹ̀ gbà.
Okay. Ní sùúrù.
Kó káàntì ẹ̀.
Ní sùúrù, ní sùúrù o.
Alright.
Ní sùúrù.
Yeah.
Ṣé wọ́n ti ṣẹ́ lálejò?
Bẹ́ẹ̀ni ma. Yes ma.
Well,
Tóyọ̀, ibi ìbá ìtóbi o.
Kí ni kò really tóbi? Ṣé nígbà tí mo fẹ́ ra gan, mò ń complain pé ó kéré bọ̀, mi ní choice.
Eléyìí kéré.
Ó kéré now.
Nǹkan tí mo rí nílé ẹ̀.
It's not big jọ, mo kàn manage ẹ ni.
Ah! Ọlọ́run ọba o. Sórí gbàkúgbà tèmi náà bá padà ní owó, irú nǹkan báyìí nìkan lọ́run ṣe fẹ́mi náà.
Àmì o, àmì.
Ah!
Yes, àmì. But má exaggerate, sórí ibi báyìí, mo kàn ní kí n manage ẹ ni, kò tó nǹkan tí mo fẹ́.
Ah! Manage.
Yes.
Ládùn nǹkan yìí.
Kí ni?
Eléyìí ti kúrò manage.
Ṣé o mọ dream mi gangan náà?
Kí ni?
Eléyìí kéré. Wo jẹ́ ká fìyẹn lẹ̀. Wá lọ wo ti ìsàlẹ̀ náà. Bíi fashion store, bíi ìyẹn ibi tá a máa ń kó àwọn bọ́ọ̀sì gangan gangan, tá a máa ń kó àwọn ọjà sí.
Nísòro, o tún níbòmí yàtọ̀ sílé.
Eléyìí ní ká kàn fi display, ibẹ̀ gangan làwọn wholesalers nǹkan tó máa ń kó síbẹ̀ nìyẹn.
Tí mo rò pé store kékeré yẹn.
No, that's by the way. Wá lọ wo, come on.
Ah! Mo dárò.
Kí ni jọjá lọ? Ah ah, bó ṣe ń hype ẹ̀. Come, come, bíbí báyìí ni, come in.
Ah! Ah!
Mo ríre o, ẹ gbà gbà tẹ́wọ́ méjèèjì ni o. Ìkòkò tí mo gbélé ọ lọ́wọ́ yìí, òun ni ìkòkò olùgbáre. Ẹlẹ́dàá rẹ̀ sì rọ̀ mọ́.
Àṣẹ.
Sórí inú ìkòkò yìí, tó o bá ti bẹ̀rẹ̀ àjọ tó o bá gbà lọ́wọ́ àwọn èèyàn, ibi tó máa kó sínú. Dákun, tó o bá gbàjọ lọ́wọ́ èèyàn, má lọ fẹ́ sẹ́yàn séjì o, àbí kẹ́nìkan ní òyà òun lówó kọ wá. Rárá o, sórí owó tí wọ́n bá múlé ọ lọ́wọ́, tọwọ́ wà tẹ́ni tí ó jọ kanra wọn báyìí. Sórí bó ṣe ń gbà wọn, ò ń gbárí ọwọ́ rẹ̀ nu. Ò ń gba gbogbo rẹ̀ ẹlẹ́dàá rẹ̀ nu. Ìwọ máa kó sínú kòkò yìí, ibẹ̀ lówó rẹ̀ ó bá dé. Ọ̀tán.
Ẹ ṣé
Àmọ́ n ta ṣe rè sórí irú kòkò yìí, èyàn gbé sínú ilé. Torí ojú mi ò gbọdọ̀ rí mọ́ lẹ́yìn ìgbà tó bá ti gbé wọnú ilé, ìwọ nìkan ni ó wà wáyè tó gbé sí nínú ilé, ẹ kọ́ bí kan fún un. Ọ̀tán.
bàbá, ìyẹn máa le díẹ̀ o.
Àbí ti bó.
Torí yàrá kan lèmi ń gbé o. Kódà èmi nìkan kọ́ ni mò ń gbé bẹ́ẹ̀, èmi àtàwọn ọ̀rẹ́ mi ni, á dẹ̀ tó mẹ́rin.
Nínú yàrá kan, iṣẹ́ òǹkan ti ẹ̀bọ ọmúlẹ̀ gan, àmọ́ ó ti débi tó ti rí ṣe, ó ti débi tó ti là, ó ti débi.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ti kọ́ aláwo re, ń dá ṣe rèé, wọ́n sáré ṣiṣẹ́ kan fún wọn nísìnyìísìn kó tó lọ, wọ́n ṣe àṣejẹ kan fún wọn. Bó o bá jẹ, wọ́n fi ń dá ọ lójú táàbà eré ní síjọ́ mẹ́rin ó lówó. Débi pé ọ̀rọ̀ owó tó fi gba ilé, tó wàá wá àyè, torí a gbọ́dọ̀ olùgbàyè ní bó ṣe wà yìí, bó ṣe ń gbari èèyàn bẹ́ẹ̀ náà ló tún gbàyè, á wà kọ́bì kan fún tí ó wà. Àmọ́ kó tó tó gbà náà, Bá ń gbé kókò yìí, jẹ́ kí mi ó sì gbé síbí náà. Bá a bá ti wá lówó lọ́wọ́, tó o bá ti wá gbalé, ó wà lọ wá ẹ̀yìn ojúbọ, ọ pèsè àyè gidi fún un tó gbé sí. Bó o bá ti ń gbówó lọ, ìwọ mọ̀ dà síbẹ̀. Oògùn gbogbo wọn láyé rẹ bá dà. Àmọ́ èèwọ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí n wo rò pé ó jẹ́ ṣòro fún wa, àmọ́ ó yẹ kí n sọ fún ọ torí mo mọ ẹ̀yin ọmọ sìn yìí. Ọ gbọ́dọ̀ má lọ gbàjọ o, ó kéré jù ẹ̀ẹ̀kan àbẹ́ẹ̀ méjì lọ́sẹ̀. Ọ gbọ́dọ̀. N ò rò pé ó yẹ kí yẹn jẹ́ ṣòro fún ọ pé ọ gbọ́dọ̀ má lọ gbàjọ òun lọ́sẹ̀ kan. Bó o bá gbà lẹ́ẹ̀mejì, gbìyànjú kó lọ gbà lẹ́ǹkan.
Ẹ wo bàbá, kékeré nìyẹn. Ẹ̀ẹ̀kan abẹ́ méjì. Kódà gan mo lè máa lọ ní Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. Tó bá ṣeé ṣe gan Sunday yẹn gan.
Torí ipò tó wà ní ìsìn, kọ̀ǹdíṣọ̀ tó wà ńlọ́jọ́ ọmọ sọ bẹ́ẹ̀, àìmọye irú yín bá bá ti wá ṣe fún yín tọ́gbó bá ti dé, ó lè wò pé wo jẹ́ ẹ̀fà jọ̀hún lé. Àmọ́ eléyìí èèwọ̀ tí ń bẹ́ ń bẹ̀rẹ̀ mo jọ tó bá ń wọ̀ ìjọ méjì nú ọ̀sẹ̀ dípò ń gbà ó kéré jù ẹ̀ẹ̀kan lọ́sẹ̀.
Mo ti gbọ́.
Ó ti tán.
Kékeré nìyẹn.
Jẹ́ ń bẹ̀rẹ̀ sẹ́ẹ̀ tìbí tí.
Kò sí gbákejì, kò sí kẹta ìbejì o.
Àdùkẹ́ ọlọ́jọ́ ń kí yín o. Yẹ́rọ ta.
Má jẹ́ ká jọ bí ẹjọ́ kó fàdùkẹ́ alájọ.
Ẹ wá sọ máa. Ẹ jájọ lẹ́nu.
Kò sí gbákejì o, kò sí kẹta ìbejì o.
Ah, ó dáa.
Má jẹ́ ká jọ bí ẹjọ́ kó fàdùkẹ́ alájọ.
Ajá wọ gbá o. Àdùkẹ́ ọlọ́jọ́ ń kí yín o.
Àdùkẹ́ alájọ.
Ẹ dájọ́ lẹ́nu kan má bàa bèrè urgent 2K.
Àdùkẹ́ alájọ.
Ẹ̀yin sísí mi tẹ́tẹ́ gbàjọ́ yín lẹ́nu ni. Ẹ dẹ̀ yẹ kóṣù parí.
Àdùkẹ́ alájọ.
Ẹ rẹ́dì. Ẹ rẹ́dì.
Àdùkẹ́ alájọ.
Gba ilé máa lẹ́ fẹ́ ra bone straight. Ẹ ní dájọ́ tẹ́ fi máa ra bone straight ń sìn.
Lóde lóde o. Bí wọn kò mẹ́rin, o kò gbóhùn erin. Bí wọn kò mọ̀sá, o kò jiyàn lọ́bẹ̀.
Ah, ó tiẹ̀ ti da gba yìí.
Bí wọn kò mẹ́rin, o kò gbóhùn erin.
Ah ah, ó bóyá fine.
Ẹ bá mi check káàdì tọ̀dọ̀ mi.
Bí wọn kò mọ̀sá, o kò jiyàn lọ́bẹ̀.
Ẹ̀ mò ń bọ̀ ṣọ́ọ̀bù yín sìn.
Bí wọn kò mẹ́rin, o kò gbóhùn erin. Bí wọn kò mọ̀sá, o kò jiyàn lọ́bẹ̀.
Ojú ọ̀rọ̀ náà.
Bí wọn kò mẹ́rin, o kò gbóhùn erin.
Àdùkẹ́ ọlọ́jọ́ ń kí yín o.
Bí wọn kò mọ̀sá, o kò jiyàn lọ́bẹ̀. Ọ̀nà ajé àtọ̀rọ̀ ajé o.
Àdùkẹ́ ah, fúnra tí wàá lọ ra àgbàdo ṣá. Yálà gbàdo.
Ọ̀rọ̀ ajé àtọ̀nà ajé ó jìn gan o.
Èmi tiẹ̀ láìkè yín tí gbogbo ìgbà ṣá lè ẹ ṣá máa ń dájọ́.
Ojú máa jìn sí kòtò lọ́mọ ẹ̀dá fi ń ga wù. Tòbárò ohun tó gọ̀ sí kọ̀lọ̀fín ọmọ wa tọ̀ sára.
Mélòó lẹ máa dá?
Ẹ bá mi dá bí mẹ́rin.
Ṣàpè mí ládùúkẹ́ àdùkẹ́ alájọ o.
Mẹ́rin. Tó ti dá.
Owó ní kókó, kókó kókó. Pèmí ládùúkẹ́ àdùkẹ́ alájọ.
Bọ́.
Ṣé mi ò jàjọ tẹ́lẹ̀ ṣá?
Irọ́ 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 irọ́, ó ti pé.
Àdùkẹ́ alájọ.
4,000.
Ok.
Lóde Àdùkẹ́ alájọ. Lóde lóde o.
Ẹ̀yin tí yín gbogbo ìgbà lẹ́yìn máa ń dájọ́.
Àdùkẹ́ alájọ.
Ẹ má wọrí.
Àdùkẹ́ alájọ.
Ẹ káàsán o.
Lóde lóde o. Bí wọn kò mẹ́rin, o kò gbóhùn erin.
Ìyá alájọ yín dé o.
Bí wọn kò mọ̀sá, o kò jiyàn lọ́bẹ̀. Bí wọn kò mẹ́rin, o kò gbóhùn erin. Bí wọn kò mọ̀sá, o kò jiyàn
This is huge.
Thank you.
Wow. Ó ní good taste though.
Ah, mo mọ̀ pé ìyẹn náà filẹ̀ fún mi.
Wow.
I love good things.
Congratulations.
Thank you so, so much.
Ṣé pé ilẹ̀ àánú Olúwa kì í ṣú? Ìwọ ló wá ṣe àdúró ilé. Ah, I am happy for you.
Ó ṣé gan-an.
Ah, ìwọ gan ní high taste.
Of course.
Well, o try because irú nǹkan báyìí náà ni mo fẹ́ get ní island though. Ó tóbi jù lé lọ and the interior is way different. But ìwọ náà try, ó gbìyànjú.
Ah, yeah. Kò dẹ̀ máa wò after bíbá yín sìn, mo ti ní bòmí tí mo rò pé ókè o, jẹ́ n tún bẹ̀rẹ̀ sí ní kọ́ nǹkan tó tún tóbi ju eléyìí lọ.
Yeah. Are you serious?
Yes.
So that must be on the island. Kò gbọ́dọ̀ jẹ́ mainland o. Mo mọ̀ pé àwa tá a wà lórí island àwọn àlà ń ṣe big things, not mainland. Ah ah. Ó tún ní games. Wow.
Mainland nílé mi wà. Ha! Ìyàtọ̀ ńlá ló wà ńbẹ̀ o. Island sí mainland. And you're happy for me. Irọ́ ló fi yẹn pa. Irọ́ ńlá ni. Ṣebí ká ní mo mọ̀ pé island ló fi lọ ra lé sí. Ṣebí mi náà bá ti lọ kọ́ tọ̀dọ̀ mi síbẹ̀. Instead tí mo fi wá ra lé sí mainland. Kí ni mo fẹ́ ṣe báyìí? Torí pé ó ṣì ní mi ló ṣe fi pé èmi àtòun jọ wà ní same level. Bàbá, mo fẹ́ kẹ́ bá mi bà tiẹ̀ jẹ́.
Ọ̀fẹ́ ń ba tiẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wo ọmọ yìí, mo kò àmọ́ lápèjúwe. Ó wù mí kó o sọ orú ìbàjẹ́ tó fẹ́ kéèké báyé rẹ̀ jẹ́. Oríṣiríṣi lọ́wọ́ ìpele ìpele ni. Èwo ló fẹ́, bó ló ṣe fẹ́ káyé rẹ̀ ó bàjẹ́ tó?
Ah, Bàbá, mo fẹ́ ká yé ẹ̀ bàjẹ́ débi wípé ó máa bẹ̀rẹ̀ sí ní ta nǹkan ní ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan tí gbogbo nǹkan ní ẹ̀ ó máa wá padà sọ́dọ̀ mi. Ṣẹ́rí tí ò bá ti wá lówó rárá tí ò ní nǹkan kan mọ́, á wá bẹ̀rẹ̀ sí wá sọ́dọ̀ mi, á máa tọrọ tọrọ kọ́bọ̀ lọ́wọ́ mi láti fi jẹun kó bá máa kù.
Tó ọ ti tán sórí gbogbo tó kà lẹ́yìn nígbà tó ti ní mi ọ̀ ní sùúrù mọ́ láyé rẹ̀ ní ó lọ kéré jù. Àmọ́ ibi tọ́rọ̀ dé dúró yìí ọ̀nà olówó ni o, fọkànbalẹ̀. Wọ́n yanjú ẹ̀ nísìnyí nísìnyí ayé rẹ̀ ò bàjẹ́ débi pé àmọ́ má káànú rẹ o, torí bí sẹ́ bá dáhùn tán àìkánú ru wọn.
Àánú bíbó èmi ò kánú èèyàn kankan o, ṣe wá rí towó yẹn kékeré ni àmọ́ ó sì kú o.
Èwo ló tún kù?
Ṣé rí ibi tí mo ti ń gbàjọ, mo rí ọmọkùnrin kan bẹ̀. Ọmọkùnrin yẹn dẹ̀ wù mí gan-an, mo nífẹ̀ẹ́, àmọ́ ṣe mo ọ̀rọ̀ àwọn ọkùnrin kó má bàa di pé màá gbé wá sílé tán, a wá fẹ́ máa ṣọ̀gá lé mi lórí, a fẹ́ máa ṣe òun kan bákan, òun lọ́kọ́ nílé o, òun ní kinní kan. Ẹ wò, mo fẹ́ kẹ́ bá mi sọkọ yẹn, kẹ́ bá mi sọ di gbẹ̀wò dání.
Iṣẹ́ tí wọ́n ṣe fún ọ lórí eléyìí, iṣẹ́ ọlọ́pọlọ àgùntàn ni. Ojú oorun láti kó ọpọlọ rẹ̀ kú, á wà kó tágùntàn sí. Ọ̀sán kí bọ́ọ̀ bọ́ọ̀lù àgùntàn wù. Ẹ̀ ń tọ́ bá ti sọ fún ní ọmọ gbọ́ ọ̀fẹ́ rẹ̀ eléyìí.
Bẹ́ẹ̀ ni, kó di iyọ̀, ó yẹ pé tí bá ti fi síbì kan báyìí, ibẹ̀ ló máa ṣómi sí.
Ọmọ tuntun èyí ṣàpọ̀ká àjẹ́, torí pé ọjọ́ ọmọ lọ́wọ́ mi ò ṣe ní bàrà sí mi mọ́, gbogbo tó fẹ́ ni wọ́n ti ṣe ní kẹ́nẹ́kẹ́nẹ́. Yẹ́ wọ́n bọ̀. Ọ̀gá rẹ̀.
Ó ti pa mí. Mo ṣe kọ́ tó tó yìí.
Ẹni bá nà ká kan sí mi báyìí tó kù tí mo lójú.
Mo rí ẹ lọ́dún nǹkan tí mo ṣe fún ẹ. Bí mo ṣe fún mi mọ̀ ẹ́ tó, bí mo ṣe fún ẹ lọ́wọ́, bí mo ṣe tọ́jú ẹ tó, ó wá fi mí ṣẹ́ṣẹ́ ayé ògúnròdò. Ṣé mi ni mo deserve nǹkan báyìí?
Ẹ gbà mí, ẹ gbà mí, ọ ní mọ̀mí ti lò mí, mọ̀mí.
Ó ní kú rẹ o, ó ní bọ́nú ẹ o.
Àti tó yọ, ẹ jọ̀ọ́ ẹ má ṣe pé fún mọ̀mí. Ẹgbọ́n tó sọ ń sìn wọ́n ní wọ́n ti lò mí. Kó tó di pé tí wọ́n bàjẹ́ bá ń bẹ mọ́mí kó tó
Ṣé ẹ ya wèrè? Àbí ṣé ẹjọ́ ọlọ́kọ ni? Àbí tẹ́tẹ́tẹ́ pé mọ́mí òṣì kan? Ṣé yóò yẹ ká máa sọ pé ìyàwó yín ní mọ́mí?
Tí ìbá ṣe pé nǹkan ti ń ṣe yín.
Nígbà kó ọmọ mi, mo ṣáà lè máa larúkọ mọ́ wọn lórí.
Ìyàwó ẹ má ẹ wọ alàgbà, ẹ bá mi sọ fún ọ̀gbẹ́ni yìí tá a máa fi kúrò bíbá ẹ, mi ìfẹ́ gbọ́ ọmọ mímọ́.
Ó dà ẹ mọ mi ríire ńkọ́.
Ẹ wò olùṣọ́, ẹ kò yé mi kúrò ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Tí tó yọ wà very very important.
Hallelujah o.
Hallelujah sir.
Bíbélì ní ọwọ́ Ọlọ́run ò kéré láti gba ẹni tó bá ti pè é. Gbogbo wa la máa rá náà lọ. Torí gbogbo wa la máa ṣe ìràpadà ògo fún. Kò dẹ̀ pọ́ Ọlọ́run á dẹ̀ gbà ṣàkóso.
Àmín Jésù. Àmín.
Àmọ́ lórí ti mọ́mí, Olúwa nìkan ló ní ìràpadà wọn lọ́wọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé ìjìnlẹ̀ fi adúpẹ́ lórí àwọn ìránṣẹ́ wọ̀nyí.
Ó dá yín lójú wípé ẹ fi ojú méjèèjì yìí ẹ fi rí mi.
Ojú mi méjèèjì náà mo fi rí yín.
Ìgbà tí mọ́tò gbá mi nísìn, táwọn èèyàn ń sunkún. Láti ìgbà yẹn kò sí nǹkan tí mo bá wọn tí wọ́n gbọ́.
Òkú ni yín bẹ́ẹ̀ ṣe wà yìí.
Kò yé mi náà.
Mo dáràn.
Ṣùgbọ́n yìí rí mi, ṣé bẹ́ẹ̀ rí mi?
Nígbà tí mo wá rí yín Mo dáràn.
Ṣé bẹ́ẹ̀ rí mi?
Amú gígé lu gígé awọlé alákòókò. Ìgbín wọn ò lára aná ní yíyá. Àwòdì òkè ò pàṣẹ kó gbẹ́jì yọrí àbá.
Ẹ rí pé mo kí yín lẹ́ẹ̀kan gbà tí ẹ fẹ́ wọlé.
Lọ́sàn-án tí ebi ń pa àwọn ọmọ, mo yá 500.
Ní ìdí sísàn lọ́wọ́ ara ẹ̀ báyìí láìsí pa àjọsọ sígbà tí mi kú ònú ilé sáàjọ àgírí pé kọ́ yáwó léde mi ni. Bá mi jẹ ìyàwó mi, kò yẹ kí n tiẹ̀ tún ìfọ̀fù ẹ̀, àmọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí, ìka ti ṣe gbogbo yín. Ọ̀nà mi
Wọ́n bá yẹ. Wọ́n padà pa.
Tọ́ ọ bá ṣògùn owó ni kì í ṣọṣẹ ògùn owó mo gbé fún ọ, tòkú tí wá jẹ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, lóòótọ́ bí èèyàn bá fi ọṣẹ yìí wẹ̀, ó ṣeé ṣe kó nítọ̀hún máa róríṣiríṣi nǹkan, àmọ́ kì í ṣe pé kí nǹkan òun máa lé.
Ìyá Hausa, ìyá Hausa, má ṣe báyìí fún mi. Ṣé bó yẹ kó o bá mi bẹ̀gbọ́n ẹ̀ ni? Mo dáná. Mo dáná àti kí ni mo gbà lọ́wọ́ yín gangan? Kí ni mo gbà lọ́wọ́ kí ló tẹ̀ ṣe báyìí fún mi?
Ẹran ọmọ ní kejì yín lọ́wọ́.
Ọmọlàkejì mi kí ni? Àwọn àlàyé òjò ọmọlàkejì mi òkú wa níjọ́ ọmọlàkejì mi láàkì tá ṣe fún mi. Ẹ gbà mí ẹwẹ́ tí mo bá sọ̀rọ̀ ẹwà àti tó dúró yìí. Àmọ̀dáná sí ààrẹ tó dúró yìí ni tó sọ̀rọ̀ ẹ̀dá láyọ̀ lé lẹ́yìn mi kó padà lẹ́yìn kí mo gbà lọ́wọ́ ẹ̀ kí mo gbà mo máa tó dúró yìí ni.
Ẹ ràn mí
Ẹ bá wà máa náwó sí mi, ẹ máa náwó sí mi, ẹ máa náwó sí mi.
Ṣé torí pé ìyá Musa lọ ni bàbá Musa wá ya wèrè báyìí?
Ó ní mi ìṣẹ́ ní kú ọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Báwo lẹ ṣe dénú ilé mi? Ta ló ṣí ilẹ̀kùn fún yín?
Ẹ fi bí mo ṣe wọlé sílẹ̀. Ìrànlọ́wọ́ yín ni mo nílò.
Ìrànlọ́wọ́ wo lẹ fẹ́ kí n ṣe fún yín? Mú wọn nílò ìrànlọ́wọ́ tí mo lè ṣe fún kú o. Ẹ jọ̀ọ́ tó rán láì fi mí lè mí kọ́ ọmọ pa yín. Mo náà. Kí ni ìfowópamọ́ mi débi ẹ̀gbà mi o? Eré ìfowópamọ́ mi débi o.
Ìṣàlù ayé, ìṣàlù ayé, olúwayé, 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 ayé mojúbà o. Ìṣàlù ayé, ayé mojúbà o. Ayé mẹ́kún ẹ mọ̀nà mi o.
Babaláwo ni àbọ̀ ní ṣe, adáhunṣe ni àbọ̀ lóòṣà, ẹrú ni àbọ̀. Ta ló gbógun bóyá tó pa àbúrò ta ni?
Àwọn tí mò ń perí àwọn àgbàlagbà mọ̀ ní àwọn àjẹ́.
Ayé mojúbà o. Olúwayé, ìyá mi ọ̀pá kí ọ̀là kí. Àrọ́gbà aṣọ má balẹ̀ o, má balẹ̀ o, má balẹ̀ o. Gúnyángúnyán tó bá gúnyán, bí òbí tìyá mi ṣe, ìyá wọn máa ní kókó. Rọ́kà rọ́kà tó bá rọ́kà tó fi tẹ̀yìn ìyá mi ṣe, ọkà wọn máa rọ̀ bẹ́tẹ̀ bẹ́tẹ̀ bẹ́tẹ̀. Ẹ̀yin lójú tá ìbínú dá, ẹ̀yin lẹ́lílẹ̀ lẹ́láyé. Ìgbà tọ́lọ́run dáyé, ẹ̀yin lọ́kọ̀ ò lè lọ́wọ́. Ìṣàánú ayé, olúwayé, olúwayé, olúwayé. Ẹ̀yin ìyá mi ò ṣòro mọ̀nìkà, ẹ̀yin ayé, ẹ̀yẹ mọ̀gà mọ̀gà mọ̀gà, ẹ̀yin àgbààgbà. Ojú ẹ̀yẹ wíníwíní, ọgbà ẹ̀yẹ làbàlàbà, àtàgbàjọrí àti fún jòrọ̀rọ̀ gan-an lọ́ntà. Olúwayé.
Pẹ́pẹ́ kì í yọ ẹ́ jáde báyìí.
Bẹ́ẹ̀ náà ló ṣe máa ń ṣe àwa náà.
My dream is coming true.
Thank you so much.
Jíìpù yẹn lẹ mú àbí ti Venza?
Ronald!
Ẹ káàbọ̀, èmi ni mo kù. Èmi ni mo kù.
Mami!
Kírú ìyá àgbàlagbà yẹn kó mú ọ̀bẹ kó dẹ̀ fi gún ọkọ ọmọ ẹ̀ pa. Ọlọ́mọ jẹ́ rí nǹkan tí ò dáa.
Kí ló try? Owó ló try kó pass. Ṣé ọ̀rọ̀ try lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? And I kept on saying it.
Má gbé èṣù láyé o, èṣù ló dá gbogbo eléyìí lẹ́wọ̀n.
Ọbẹ̀ tẹ́ ẹ dìmú sọ́wọ́.
Ẹ gbé ìyá yín lọ sí court with immediate effect.
Ìyá àgbà ò ṣe mistake yẹn kán dú ọrùn ọmọ tí wọn kán wá parọ́ mọ́ra wọn páwọn làwọn olórí burúkú dèdè.
Sọ pé ẹ̀kọ́ ọmọkùnrin ẹ lọ́wọ́ ni. Ọmọ ọlọ́mọ tó yẹ pé mo ṣe wàhálà lé lórí tó fi lọ Amẹ́ríkà tó fi gbé èèyàn ẹ̀dẹ̀ mú lọ́sọ̀ọ́ kan òru kan ẹ̀dẹ̀ pa, ṣé wọn náà mọ̀ pa?
Are you okay?
But once we're able to settle some places. Igbó mo tún mọ̀yàn ni o.
Ó lè rí àwọn ògbé kọ̀ báyìí, kí ló ṣẹlẹ̀ báyìí torí ọ̀lẹ́ wọ́n gbógun lé báyìí?
Abirù ìdájọ́ wò lélẹ̀, iṣẹ́ àgbàlagbà nínú ẹ̀wọ̀n torí Ọlọ́run.
Kí ló dé tẹ́ ń gbọ̀n ṣọ́ ti jẹun? Ẹ wo màmá ẹ dìde aṣara gírí o, ibi ìbáyìí ò ń ṣe bí tẹ́sí máa dùbúlẹ̀ àìsàn o.
Ẹni tó wà láyé ló ń ṣe kéésù o.
Hello.
Èmi kàn fẹ́ bí ẹni ṣé tòótọ́ nìkan tèmi ń gbọ́.
Ṣé bàdájọ́ ti dájọ́, kí ló tún kù?
Ó ga ọ̀, Dérayọ̀. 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 Màmá ò mí mọ́.
Kí lẹ sọ?
Kò sí gbákejì, kò sí kẹta ìbejì o. Má ṣe kájọ bí ẹjọ́ kó fàdùkẹ́ alájọ. Kò sí gbákejì o, kò sí kẹta ìbejì o.
Má ṣe ká jọ bí ẹjọ́ kó fàdùkẹ́ alájọ. Àdùkẹ́ alájọ. Lóde. Àdùkẹ́ alájọ. Lóde lóde o. Àdùkẹ́ alájọ. Lóde. Àdùkẹ́ alájọ. Lóde lóde o. Bí wọn kò mẹ́rin, o kò gbóhùn erin. Bí wọn kò mọ̀sá, o kò jiyọ̀ lọ́bẹ̀. Bí wọn kò mẹ́rin, o kò gbóhùn erin. Bí wọn kò mọ̀sá, o kò jiyọ̀ lọ́bẹ̀. Bí wọn kò mẹ́rin, o kò gbóhùn erin. Bí wọn kò mọ̀sá, o kò jiyọ̀ lọ́bẹ̀. Bí wọn kò mẹ́rin, o kò gbóhùn erin. Bí wọn kò mọ̀sá, o kò jiyọ̀ lọ́bẹ̀. Ọ̀nà ajé àtọ̀rọ̀ ajé o, ọ̀rọ̀ ajé àtọ̀nà ajé ó jìn gan o. Ojú máa jìn sí kòtò lọ́mọ ẹ̀dá fi ń ga wù. Tó bá ro ohun tó gọ̀ sí kọ́lọ́fín ọmọ wa tọ̀ sára. Ṣàpè mí ládùúkẹ́ àdùkẹ́ alájọ o. Owó ní kókó, kókó kókó. Pèmí ládùúkẹ́ àdùkẹ́ alájọ. Owó ní kókó. Àdùkẹ́ alájọ. Lóde. Àdùkẹ́ alájọ. Lóde lóde.